Ẹ àgbà mi yóò tiẹ̀ sì jòlúwa rẹ̀ ó ṣubú. Ẹ sì yọ mi kọ́rọ́ ẹ bóde. Ọyá òun dà àdéhùn wa.
Ìyá Ṣọlá, báwo ló ṣe fẹ́ràn wàhálà báyìí? Mo lówó pọ̀ lọ́wọ́ mi kò jẹ́ ń dé.
Owó pọ̀ lọ́wọ́ rẹ làbá ní jẹun. Wo wo wo, bàbá Sọlá, mọ̀ ṣeré kéré o, mọ̀ fọwọ́dà ṣe yẹ̀yẹ́ o. Ó kúkú mọ̀ pé ká lówó wà lọ́wọ́ èmi náà, ìní yọ lẹ́nu yìí ti fáwọn ọmọ lọ́wọ́ tí wọ́n fi jẹun. Kò sí nǹkan kan nu ilé ìbínú ìtọ́nu ilé ìṣètò àní gàrí kò sẹ́lùbọ̀ kò sọ́bẹ̀ gan sáwà ní jẹun.
Ìyá Ṣọlá, ṣó dìgbà tá a bá ń pariwo tí gbogbo ìlú mọ́ ń ta ṣètìlẹ́ fi jó? Mo ní òjé rèé fọṣọ yìí. Tí n bá fọ, màá gbé fáláṣọ, màá kó fún yẹn lọ ra nǹkan.
Nírọ̀lẹ́ nírọ̀lẹ́ tó bá tó dé látò jẹun, àdàkùndéré àmọ́ lẹ́fùfù. Bàbá Sọlá, ìwọ́gun ò ní lè ṣe bẹ́ẹ̀, torí mi mọ̀ pé bọ́ ọba dé odò tó ti fọṣọ nísìn, mo jẹ́rìí rẹ̀ ọ̀rì nǹkan jẹ́ bó ṣe kọ́ ọmọ wà bẹ́pẹ́ kí inú igbó kọ jẹ̀bẹ́pẹ́ ọ̀yọ́ ń tiẹ̀ kò sí jàǹbẹ̀ bẹ́ẹ̀ yọ̀bá lólú èèyàn àmọ́ ìyá ẹ lọ bẹ̀bá ń gbà tẹ́bẹ̀ kan ẹ̀dẹ̀ méjì mẹ́ta ẹ̀rì kan náà àwọn ọ̀rẹ́ yín tẹ́ ìyàwó lọ́wọ́ rẹ̀ fàtàtì ẹ̀ fi jẹ tàárọ̀ iná.
Ìyá Ṣọlá, kémi lè jẹ gbèsè torí pé jẹun.
Ọ̀ lè jẹ gbèsè torí pé jẹun.
Kí n lọ jẹ gbèsè.
Bàbá Sọlá.
Èmi ò lè jẹ gbèsè o.
Ìwọ ò lè jẹ gbèsè nítorí páwọ̀ jẹun nínú ilé yìí. Dákun dúró náà o, bọ́ọ̀ bá jẹ gbèsè nítorí páwọ̀ jẹun, bọ́ọ̀ bá jẹ gbèsè nítorí aṣọ tó gbé lọ́nkọ́. Torí olóò lè jẹ gbèsè torí páwọ̀ jẹun ní ìsìn. Ìkà ni ọ́, bàbá Ṣọlá.
Ìyá Ṣọlá, Ìyá Ṣọlá, ó ti ń pin mí lẹ́mìí, wọ́n bọjà o.
Bàjà jẹ́ àjọ bára wa jà.
Ń bọjà o.
Èmi náà bọjà.
Ń láì fi ẹ o.
Èmi gan láì fi rẹ̀ jẹ́ láì fi ara wa.
Ọ̀dà, mo ti gbọ́.
Ọ lọ.
Ìní lọ.
Bàbá Sọlá ń lọ gbóyún lọkọ gbọmọ bọ̀ wá bá mi ó ríran wò.
Ìyá mi.
Kí ni?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ọgbọ́n òjijì àfikà wókun. Ẹbí bàbá mi wí fún yín lánàá pé kò sówó kankan lọ́wọ́ àwọn. Tí wọn bá fọṣọ tí ń bẹ lọ́wọ́ wọn ń bò láti jẹun. Ìyá mi, ẹ jẹ́ wọn lọ fọṣọ wọn.
Ọgbọ́n òdìgí àfokùn ọ̀gbádùn bẹ́ẹ̀ ni, torí mo mọ̀ pé tó bá yẹ pé ọgbádùn ni ò ní wí tó ń wí jáde lẹ́nu. Dákun, ṣé wọ́n lè ṣe látàárọ̀ ìbá ìkọ́ ọmọ jẹun títí tí ó fi dìrọ̀lẹ́?
Èmi mọ̀ pé bàbá mi ò sí nílé, ẹ̀yin ò ṣe po wọn ẹ̀ fún wa lóúnjẹ.
Sórí pé ó ponú bàbá rẹ tó lòun ò lè jẹ gbèsè nítorí tiyín pa ẹ jẹun o. Èmi ní kẹ́mi ọ̀rẹ́ jẹ gbèsè kí n kọrùn bọ́ gbèsè àbímọ ní ikú.
Ẹni jẹ gbèsè ní ó san, ìyá mi, ẹ ṣe.
Kó jẹjẹjẹjẹ burúkú kó wájú mi jàre, kó wájú mi, ọ̀rọ̀ tó ń tẹ̀ ń sọ ọrùn létí mi.
Ọ̀rọ̀ yìí àbí mi, ìyá
mi. Ó jù bẹ́ẹ̀ lọ, jù bẹ́ẹ̀ lọ, irú ròǹbòrùn irú tagbọ̀n ti gbá ìfún bàbá rẹ ló kú jáde.
Ẹjọ́ dá mi dúró, bá ti fẹ́ fọ gbogbo aṣọ náà tán báyìí. Kí ló dé? Láti bọ̀.
Bó o bá ilé kọjá bí tó wọ̀ ọ̀hún.
Èmi ló dé gan.
Arákùnrin, mo fẹ́ kó fi ara rẹ balẹ̀. Ó gbọ́, n tí ń bẹ lápá rẹ kọ́kọ́ gbé lẹ̀ kí n tó bá ọ ní gbólóhùn.
Ẹ̀mí rẹ lọ fẹ́ làbẹ́rù ọwọ́ rẹ.
Ẹ̀mí mi, àbẹ́rù ọwọ́ mi. Ọ̀dà ẹ mọ ohun tá a máa ṣe.
Bí bá gbọ́ pẹ́tẹ́ lẹ́nu rẹ, bí bá gbọ́ pẹ́tẹ́ lẹ́nu rẹ, pé mo gbọ́ pẹ́tẹ́ lẹ́nu rẹ.
Ẹ gbà mí, mo jẹ gbèsè yé, aṣọ aláṣọ, mo jẹ gbèsè o. Ẹ gbọ́, ẹ dákun, yé, mo jẹ gbèsè o. Kiri nbọ, ọ̀dà, mo jẹ gbèsè o.
Ẹ kí wàá ní èsì àbájáde tí ẹ bá bọ̀ ní ọ̀dọ̀ kábíyèsí lórí ọ̀rọ̀ aṣọ wa tó sọnù yìí?
Yóò dáa fún ọ fún ìbéèrè tó béèrè o. Inú mi sì dùn pẹ̀lú ẹjọ́ tí kábíyèsí dá láàfin. Torí nígbà tí mo dé ọ̀dọ̀ kábíyèsí, ó jẹ́ kí n sọ tinú mi. Mo wá sọ fún wọn pé níwọ̀n ìgbà tí bàbá Àṣọlá ò ti lè rí aṣọ tó sọnù, owó aṣọ òun là gbà. Wọ́n sì dájọ́ pé ká wá gbowó.
Ó tiẹ̀ dá, àmọ́ kí láàrí dájú pé bàbá Sàlá yóò ro aṣọ wa kó fún wa? Bàbá Sàlá tí ò rí nǹkan jẹ.
Padà òde àdáni. Ẹ kí ló kàn wá pé ó róúnjẹ jẹ kò róúnjẹ jẹ? Ẹ wo, ṣebí kí aṣọ náà ba lè ní ààbò tó péye látòrí gbé fálágbàfọ̀, a gbọ́dọ̀ gbowó wa ni o.
Ẹ wò ó, ẹsẹ̀ mọ̀jà máa gbọ́ ibi ẹni gbọ́ tí n tó sọ náà ò tí ì pọ̀ jù. Ẹ já dóde àsìkò tí kábíyèsí fún wa.
Ẹ dúró náà o, tí àsìkò tí kábíyèsí bá wá dá tó bá tó, tí bàbá Ṣọlá bá wá rówó kólẹ̀ ńkọ́ o?
Kò lè ṣèbí kábíyèsí ló dájọ́, kábíyèsí ó fún wa lówó aṣọ wa.
Ẹ má jà sọ̀rọ̀ yìí di ní tá a máa tì síra wa bí gbá ayò.
Ẹ jẹ́ á dín sùúrù di àsìkò tí kábíyèsí dá fún wa. Bóyá bàbá Àṣọlá ni ó wàá san owó ọ̀hún ni o, bó sì jẹ́ kábíyèsí fúnra lára wọn ni wọ́n san owó ọ̀hún ni o, ẹ jẹ́ ká ní sùúrù di àsìkò tí wọ́n
á tiẹ̀ gbọ́dọ̀ gbà ní.
Àmọ̀lé ọ ṣe kíá o, ká ròde ayọ̀ o.
Dákun, kí là ń lọ ṣe ń di ayò? Èmi ò rò bẹ́ẹ̀ mi ò kú òní ìlọ́dún yìí o, nígbà táwọn bàbá olówó ń bẹ níkàlẹ̀. Tí wọ́n sọ pé ó ti sú àwọn ni. Èmi mọ̀ sí débi èmi ò kù sí ọ, sẹ́mi ò kù.
Ayé yìí akọ̀rè wáyé tí. Ṣé ẹni bá ṣe wáyé báyìí lẹ́ni ọjọ́ mọ̀ pé bá ti débi owó dé. Ẹ lọ́bì kankan. Ṣé ẹlẹ́mu tó wà nílẹ̀ yìí a máa mú tán.
Ọmọ èèyàn mọ̀ sí ẹ̀dá lóhùn nígbà wọn ní kó wá jẹ sàárà tó lọ́jọ́ wọnú ẹ dákun. Epo ni wọ́n ní kó mú wa ní àbí.
Àwòrán àtà.
Ń tá a máa rí ọ sí náà nù.
Akínyọ̀, Akínyọ̀. Sórí tí n bá bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ yìí, ẹ̀lí mò ń bínú. Tí n bá bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ yìí, ẹ̀lí mò ń lágídí jù. Ọ̀rọ̀ rẹ̀ ọmọ ẹ̀ sọ lẹ́ẹ̀kan ẹ̀ rí o. Ìyá ẹ̀ ta pé kó láàmú ẹran ọ̀gbẹ́ wá tán sì yí látà. Bá a ṣe ń mẹ̀mú yìí, ká máa fẹ́ràn ọ̀gbẹ́ mú ẹmú kí dédé kan kó máa lọ ní sẹ̀sẹ̀sẹ̀sẹ̀. Ó lè yà òun lẹ́sẹ̀ kò tí ì dé. Tí n bá wá sọ pé ká lọ sí ibòmí láàrin ìlú ká máa la náwó síbẹ̀ ẹ̀lí kìíní kan.
Àríjẹ kìdì sórí gbogbo ọ̀rọ̀ ni ó máa fa ìbínú. Ọ̀rọ̀ mi báyìí kò ní bínú àṣẹ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ìgbà yẹn tí ìnáwó lọ́wọ́ táwọn wá ń gbàwìn ibi ìwà o. Owó wá dé, burújì dé, àgbọ́dọ̀ wà bí kọ́ náà jẹ́ náà la kọ́ bọ́lá jẹ́ kọ́ gbọ́lá mì.
Ẹ wò bàbá, tí wọ́n bá sọ pé àwọn ò ní wá bímọ, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wá bímọ, kó wá jọ̀run ni wọ́n sọ pé àwọn ti fẹ́ lọ mẹ̀mú ni ìmọ̀ tẹ̀lé wọn.
Àmọ̀lẹ̀ ayẹ.
Àfọwọ́bà ẹ̀jẹ̀.
Báwa
Olówó ṣe gbogbo tán. Mẹ́bí yàrá ọjà láìlẹ̀ ní.
Ẹ ò lórí ìtú ọ̀hún yìí. Bó bá dọ̀jọ́rọ̀ wàá gba ṣàkàwó kan.
Ẹ ṣeun bàbá ọkọ mi, bá ń dúpẹ́ lọ.
Mo fẹ́ bá ń bà jẹ́.
Mo fẹ́ rí ọ ni.
Ẹ lọ rí ọ̀rẹ́ wa wà.
Ẹ lọ yọjú sí. Ẹ lọ yọjú sí. Èèyàn wa ní.
Mọ́ fọwọ́ tọ́ mi mọ́ lórí ibùdó ìjókòó táwọn
Ee bàbá mi bí mo ti bẹ̀ ń lẹ̀.
Ìyàwó padà jẹ́
Ó ní ìyá mi ń bọ̀, wọn ò ní pẹ́ dé.
Kò sí wàhálà.
Ìbídùn. Sóbìnrin kún gbé ọ̀dìdẹ. Mọ́ bínú. Ọ̀rọ̀ kan bẹ lọ́kàn mi tó sì ń gbé fúkẹ́fúkẹ́. Mo sì ń sọ fẹ́lẹ́dúà tí ọba ní sọ̀rọ̀ èmi fún mi mọ́ láyé yìí, tọ́bẹ̀ lè sẹ́yọ kan fún mi. Ó ti tẹ́ lọ́rùn, ó wù mí láti fi ọ ṣaya. Kó sọ fún mi pé ọgbọ́n ọgbà ọ̀bọ ayé.
Ìsọ̀lá.
Èmi náà ni.
Àsọ̀ lórí téèyàn rò rárá.
Kí ló dé?
Ó fẹ́ mọ ohun tó dé. Ọ̀dà ò lò lọ, ò dùn rí, ọ̀tún mọ́ rìnrìn. Ẹ̀ bó bá ṣe pé yòó nìkan ni kò bá mọ́dùn mí o, ò tún lẹ́bi ire.
Kí lára gbé kí la jù?
Irin ni. Dúró sọ́gbọ̀n. Sọ rántí pé bàbá rẹ̀ jẹ gbèsè. Àbọ̀ mọ̀. Ọwọ́ àlọ́ fẹ́fẹ́ yà wò. Ó ti gbàgbé bọ̀ ti délé ọtí délé ẹ̀ mú bí.
Ọkàn wù mí náà ni.
Ọ̀rọ̀ rẹ̀ yé mi. Ọ̀wárù rẹ̀ síwájú. Ìwọ tó ṣe pé ó wálé ẹ mú àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn wọn rẹ̀ mi fún ọ. Bó bá tiẹ̀ jẹ́rú Akínyọ̀ ló pè mí. Bó bá lóun ò fẹ́ mi, ń bínú mi ò dùn. Ń bá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Òdúdú wo kàn rí ọ nígbàsẹ̀. Mọ́ pè mọ́ o. Ìjọ tó o bá tún pè mí, ń fi mú rẹ fún ọ fè wo bó ti rí.
Ọ̀fàjà bínú. Èmi. Ẹgbọ́n sì ń dání.
Ó tẹ̀ wá gba báyìí sẹ́yìn olè ibú ti ń gbéṣẹ́ fún.
Ẹ ti dé. Ẹ ǹlẹ́. A kàn ní ká sáré wá nǹkan jẹ ni.
Ẹni sùúrù.
À ń parí ẹni sọ bàbá.
Ẹni sùúrù. Bí ọkọ òun lẹ̀. Bí ọkọ òun lẹ̀. Ẹ̀yin ẹ wò kátà gbà pé ẹ lọ rèé jẹun, mo gbà yín o. Èyí ọkọ̀ ata tí mo gbé fún yín ńṣe lẹ ṣe rádaràda, ẹ kò bókọ̀ ọ̀hún jẹ́.
Bàbá olóyè.
Àbájẹ́ bàbá.
Ẹ tún sẹ́ni.
Nígbà tí mi ní ìṣọmọ eke ṣe rí, nígbà tí mo rí pé ẹ ṣẹ̀ṣẹ̀ lọ ata yìí ni ọwọ́ la fi tu ìdí ata òun, ǹjẹ́ kọ́ ọmọ gan fọkọ́ kàn kó má bàa pa ata. Gbogbo ẹ̀ la ṣe dáadáa.
Nígbà yẹn ń sọ ọmọ èké. Ọmọ èké lèmi nu àbí ó dábàá wọn.
Ẹ wo sẹ́rí oko tẹ bàjẹ́ òun, 7,000 ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀hún káwọ́ 7,000 ni. Àmọ́ ń wo tẹ́lẹ̀ dùn àmọ́ yín láà kí wọ́n dàgbà mo jẹ́ èèyàn bú tèmi fẹ́ kí wọ́n máa pè mí lẹ́yìn bú rárá tó ẹnà lúwa lèmi. Mi nígbà 7,000 lọ́wọ́ yín, àmọ́ àyọ̀ síra wọn, àyọ̀ síra wọn ni. Ìdá yìí ló fi gba 2,000 owó iṣẹ́ yín ẹ̀ nígbà o. Bẹ́ẹ̀ kọ́, kémi ó fún yín ní 2,000, kẹ́yìn sì fún mi ní 7,000 mi padà.
Bàbá, ẹ má bínú, dídá lọmọdẹ́gbẹ́ gbé ìṣẹ̀lẹ̀ ọmọ.
Kọ́mọ kò lẹ́gbẹ̀ẹ́, kọ́mọ kò lẹ́gbẹ̀ẹ́.
Eléyìí ṣe bàbá mi, àgbàfọ̀ bàbá mi ń ṣe.
Èmi ní bàbá yín ṣe.
Àgbàfọ̀ ní bàbá mi ń ṣe.
Aráfẹ̀mí náà, aráfẹ̀mí náà, ìgbà mo sọ fún bàá rẹ wípé ń fún ọ ní 2,000 tọ́ ẹ sáà hàn ìbílẹ̀ ká ti àjíkanlé, àjíkanlé, ó yẹ kó máa lọ ọpọlọ orí rẹ. Ẹ̀hìn, ó tẹ̀ á dábàá. Ẹ wo, èmi ò mọ̀ pé alágbàfọ̀ mo gbéṣẹ́ fún ọ, alágbàfọ̀ mo gbéṣẹ́ fún. Ní báyìí èmi ti yọ̀ǹda 7,000, àmọ́ 2,000 èmi ò ní fún yín.
Bàbá, ẹ bá wa ṣe dáadáa, kò sẹ́ni kọjá àdánwò láyé yìí.
Kí máa ń ṣe dáadáa.
Ẹ bá wa ṣe dáadáa.
Ojú náà lójú ṣàánú.
Bàbá Ajíkanlé. Ohun tẹ fi ń yé mi, tẹ fi ń dá mi lójú báyìí ni pé èmi àtọmọ mi wá sìngbà ni o. Àwa sìngbà ni.
Ẹ wo, ìtura ti pé méjì, ẹ sọ fún mi.
Bàbá mi, kí wàá ní í ṣe báyìí?
Kí la fẹ́ ṣe? Ṣebí àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀, kékeré á máa gun rí ẹni. Ṣọ́ra yé báyìí, àti bàbá àtọmọ, odidi ọjọ́ 3 a tún fi sin Ajíkanlé. Ah! Elédùà, níbo lójú ẹ wà tá mo ṣẹ̀? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ló dé? Kí ni? Ṣé wọ́n wáyé mo wáyé ni àbí wọ́n ń bímọ mo bímọ? Ah! Yá máa lọ, kí la fẹ́ ṣe?
Àríkẹ́, ìwọ náà rí pé irun rẹ ti yàtọ̀, ó ti rú pẹ́pẹ́ sí i. Sísà ni irun bẹ́ẹ̀ bá ti mọ irun sà ọ̀ ìgbà mélòó nígbà abẹ́rẹ́ òṣùpá 2 nísìn, ó rí i pé yóò ti fẹ́ mọ kàn án lẹ́yìn ọ̀run.
Ìyàwó ẹ bá lè bá ń ṣe, inú mi ó dùn.
Ọ kẹ́ni bí n bá lè bọ́ sí àbí tí n bá tí mo ti ń ṣe, ìwọ gan rí pẹ́ẹ́nù ìgbà tí n bọ́ di ìyàtọ̀ wà ń bẹ̀. Ọ̀ bẹ́ẹ̀ bá ti mọ irun sà kò sí wàhálà. Àdùkẹ́.
Ìyá mi.
Dirun dáadáa o.
Ń di dáadáa, irun wọn le díẹ̀ ni.
Irun wo ní lè irun eyín ó lè báwọn. Bọ́ bá rí irun tó lè wọ lọ́wọ́ àwẹ̀, irun eyín ò lé o.
Bàbá mi, ẹ káàbọ̀.
Ẹ kúlẹ̀ ìyá mi.
Kí ló ṣe bàbá rẹ̀?
Ẹ kó sojú mímu ibi a ti lọ ṣiṣẹ́, bàbá mi ò rówó gbà.
Àìrówó gbà tí a jẹ́.
Ẹ ìyá mi, ẹ wá yọjú sí wọn, bóyá ẹ̀mọ́ tí ń sí wọn gangan.
Wo ọkọ mi, ọmọ bínú, ń bọ̀.
Ẹ mọ́ bínú, wọn àbá yín ṣe.
Ẹ rọra máa mú un ni o, ọwọ́ yín lè pọ̀.
Irun yín ló le jù, kì í sọwọ́ tèmi. Ọdẹ ẹ mọ́ bínú. Ẹ mọ́ bínú, wọn ń bọ̀.
Ìyá Ṣọlá.
Ìyá yín lẹ wà. Mo ti wò inú yàrá àwọn òrí yín náà, mo ṣe ní kí n wẹ̀ ǹkùlé ní. Kí ló wá dé? Tẹ wá dá dúró lẹ́ẹ̀kùlé ní àyìn tẹ wá ń ronú. Kí ló dé? Ẹ Ìṣọ̀lá ní ibi oko àgbàro tẹ́ ẹ lọ, ọlẹ́kùn sójú múmu lọ́hùn.
Ìyá Ṣọlá, èmi àtọmọ àlọ́sìngbà ni. Iṣẹ́ tí a fi odidi ọjọ́ 3 ṣe, Ajíkanlé ní òun lówó gbà pé mo wá sí gbàlagbàlà òun ni.
Bàbá Ṣọlá, ṣẹ́gbó tọrọ, ẹ jẹjẹ agbẹjẹ forí. Wọn lórí ń bọ ọjà, okú òun lu ibi tó ń gbé òun rè lu bòmí, ṣóògórí ọ̀hún lẹ́nu. Ẹ wo, ẹ jẹ́ mi ó sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Látìgbà tẹ́mi ti fẹ́ yín, iṣẹ́ àgbàfọ̀ ilé mi mọ̀ ìmọ̀ o. Ẹ níṣẹ́ mi o, òun lẹ ṣe débi tẹ́ ẹ dàgbà dé yìí. Ńgbẹ́ wá pátì lọ́sàn-án gan tẹ́ ẹ níṣẹ́ àgbàro lọ́kàn. Ẹ dákun, èmi lẹ wá rí mú bọ̀ nbí iṣẹ́ àgbàro náà ní ìsìn bá.
Ìyá Ṣọlá, kì í ṣẹ̀bi èmi náà. Wọn náà wò láti gbà tí wọ́n ti kó aṣọ, tí wọ́n ti gbaṣọ lọ́wọ́ mi, tí wọ́n ti fi dá gbèsè sí mi lọ́rùn. Wọn ò gbaṣọ wá fún mi mọ́. Níbo mo ti fẹ́ rówó olówó san tí n bá lọ ṣàgbàro? Kò wé mi náà.
Torí pé ẹ jẹ gbèsè lẹ́sẹ̀ lọ́ọ̀dí àgbàro, ṣe tí wàá rí gbèsè ọ̀nà sàn báyìí. Ẹ jẹ́ jókòó di iṣẹ́ yín, iṣẹ́ tán mọ̀ ìmọ̀ tẹ́ ń ṣe, tẹ́ fi ń ṣe gbogbo tẹ́ ń ṣe ilé ayé nù. Ẹ jókòó tì í. Èmi mọ̀ pé Olódùmarè tó mọ̀nà tẹ́ gbà tẹ́ fi jẹ gbèsè, òun náà ni ó mọ̀nà tẹ́ gbà tẹ́ fi san.
Nígbà tó wọ́n gbà sọ wá, òun ọ̀gbà sọ wá, mo sábà pé Olódùmarè tó mọ̀nà tí gbèsè fi ṣẹ́ yọmọ̀nà tẹ́ fi san tèmi tí mo mọ̀ nú o. Mo sì mọ̀ pé Olódùmarè ó ṣàánú yín bẹ́ẹ̀ rí ṣe ń bẹ̀.
Sórí mọ́mọ́ sọ̀rọ̀ Déwálé tí o mọ̀ pé tí ìbá ṣe polówó ti gbéraga, èmi ò fẹ́ mọ̀ bọ́ Déwálé sí.
A máa wà ní ṣe báwọn torí gbogbo èèyàn kọ́ lè yàn ó lè dànù.
Bẹ́ẹ̀ni, àti pé tiẹ̀ dùn náà, bóò ni bàbá Àṣọlá, ṣé wọ́n ti kó owó fún ọ?
Ọkàn mi ló fò torí tí tó bá gbà lọ.
Ó yẹ kó gbá bọ̀.
Ẹ sórí ní kété tá a dé ààfin, òun ni kábíyèsí ti gbowó ọ̀hún lọ́wọ́ bàbá Àṣàlá ni wọ́n ti kó fún mi. Bí mo sì ṣe gbà báyìí ni mo pe àwọn ọmọ ẹgbẹ́ mi pé ń tó wọ́n ti kówó ọ̀hún fún wa ní ààfin o, a sì ti kó fún ẹni tí yóò lọ ra irú aṣọ ọ̀hún gangan tí yóò lọ rà wá.
Ọ̀dà àbáwọn kò sì mọ̀ èmi gan ti mọ̀ pé ó yẹ kó ti kó fún ọ, nítorí pé èmi ni mo bẹ Akínyọ àti Àríjẹ kí wọ́n yá Ìṣọ̀lá lówó, kódà àwọn ìyá gan wọ́n bùn ni.
Ìyún ni pé Akínyàn àtàríjẹ òun ló ṣe bàbá Àṣàlá lóore.
Àwọn ọlọ́bàṣírí wọn bí wọn bá ṣe ń bo wọn ó ti rówó.
Èmi ò tiẹ̀ wá mọ̀ o, kódà àwọn ò fura o.
Àbíjà àṣẹ o.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ àwọn ọkọ wa yìí ó mọ̀ wá sojú tù mí. Ń gbọ́ bóbìn méjì fọkọ rẹ̀. Tọkọ rẹ̀ wá ń rojọ́ pé òsì ibi ọkùnrin òyìnbó àròlé fóun. Èwo wá ní kí tọkọ tèmi ó ṣe ńgbà tèmi ètí ìbí kankan nísìn, kí wá ní kọkọ tèmi ó ṣe sí nísìn. Àmì o láṣẹ Elédùà.
Àbí ọkùnrin o.
Àṣẹ.
Àṣẹ bọ́kùnrin ló fẹ́. Elédùà ó kúkú ṣe.
Èmi tí sì tí bí iná yín kúkú finú foyún. Yín sì fẹ̀yìn gbọ́mọpọ̀ lọ́ọ̀dẹ ọkọ mi láṣẹ Elédùà lókè. Ọ̀rẹ́ mi àbí sùúrù o. Àbí kélédùà mọ̀ ṣọ́ wa o. Àwọn ọkọ wa yìí sùúrù lọ̀rọ̀ wọn gbà o. Kélédùà mọ̀ ṣọ́ wa ni.
Gbogbo àlàyé tó kúkú ṣe ló kúkú yé mi, ṣùgbọ́n kò sówó lọ́wọ́ èmi fúnra mi báyìí. Fọkàn rẹ balẹ̀, fọkàn kò tó yùn. Ẹ̀sùn kan wà lọ́wọ́ mi tó jẹ́ tàbúrò mi, màá kó fún ọ.
Ọ̀rẹ́ mi, ó jèrè, ó ṣeun, yóò dáa fún ọ. Wo ìwọ náà ò ní dààmú láyé rẹ, ò ní wówó tì.
Àṣẹ.
Ó ṣé, mo dúpẹ́ o.
Èyí tá à ń sọ ọ́ dùn kó mọ̀ wá jẹ́ gbèsè sí mi lọ́rùn, bó o la ṣe tètè fẹ́ rówó ìpadà.
Ọ̀rẹ́ mi, ṣé mo ṣerú rẹ̀ rí ni? N gbọ́dọ̀ n tó fi ṣe mí láàánú, n gbọ́dọ̀ ṣe ní tí ò dáa. Ebi wọn mọ̀ pé ń bẹ lọ́wọ́ rẹ nísìn. Bọ́ọ̀bà kúkú wí wọn ní mọ̀, ó sì fi ṣe mí láàánú ni. Wo kò ní pẹ́ rárá tí n fi dá padà. Nígbà tí ọbẹ̀ tó àárín ijọ́ mẹ́ta, èmi náà ń retí owó kan. Gbogbo ohun tí n bá rí ṣàjọ àti tí baálé mi náà bá rí, yìí tètè kó ṣàmọ́ra wọn, yìí wàá kó fún ọ. Bí bó fi ṣe mí láàánú ni. Bí nkúkú mọ̀ pé ń bẹ lọ́wọ́ rẹ, bọ́ọ̀ bá wí fún mi ńkọ́. Ó ṣeun ọ̀rẹ́ mi, mo dúpẹ́.
Èyí tá a sọ dùn, tójú bá yẹjú kóhùn má yẹ o.
Kò ní yẹ.
Mo ti gbọ́.
Fọkànbalẹ̀, ó fi ṣe mí láàánú ni.
Tó bá ti dàárọ̀ ọ̀la.
Mo tún jọ́ dọ̀là bá ń wọlé ọba mú un.
Adigun.
Mo ń jí ọ.
Ṣé ẹ rí, n kò ní fẹ́ káfà àkókò ṣòfò rárá. Àbúrò mi kò yé yín.
Ó yé mi.
Nítorí Akínyọ̀ sì máa retí mi. Ibi tẹ́mi àti ẹ̀ fi ọ̀rọ̀ gùn sí ni pé n kò gbọ́dọ̀ pẹ́ lẹ́sẹ̀yìn ẹ ti ń dá mi dúró wá o.
Mọ́ bínú. Sórí mo mọ̀ pé wọn náà ló ní sùúrù jù, òun ló jẹ́ kó jẹ́ pé ìwọ ni mo ní kó wá àyín. Torí wípé mo mọ̀ pé tó bá yẹ pé Akínyọ mo pé o mọ̀ pé onínú fùfù alágídí lòun. Sórí mọ́ bínú. Sórí orí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín náà ni mo torí rẹ̀ pè yín, Ìṣọ̀lá. Ó lóun fẹ́ bá yín sọ nǹkan kan, àmọ́ sọ mọ̀ pé ó ti bára rẹ̀ jẹ́, ó ti ṣìwàwù síwájú, kò wá mọ bí ó ṣe gbé e kalẹ̀. Ìdí rẹ̀ tó fi wá bẹ èmi tí wọ́n rò pé tẹ́ ń bá ti rí wọ àbùṣe ti bùṣe.
Ìṣọ̀lá Adigun, nítorí Ìṣọ̀lá ló ṣe pè mí. Ìṣọ̀lá kì í ṣe yan bá sóò ṣe máa pè mí torí Ìṣọ̀lá. Ṣùgbọ́n ó tóbi gan lọ́wọ́ mi wà.
Ó ṣe.
Adigun máa tóbi.
Wo ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe, ó ṣe.
Ó dà kò burú.
Má bínú ọ̀rẹ́ mi, ó wù mí kí n sọ fúnra mi ni. Àmọ́ ẹsẹ̀ tí mo ṣe Akínyọ ni ò jẹ́ mọ́ bí n ṣe bá yín sọ̀rọ̀. Kí wá ṣe yìí nìkan o, ọ̀rọ̀ tó pọ̀ ń bẹ o. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi bọ́ ṣe ń pẹja, ẹ mọ̀ fún mi lẹ́ja jẹ, mo ti sú mi, ẹ kọ́ mi bọ́ ṣe ń pẹja.
Ìṣọ̀lá, o fẹ́ kọ́ bọ́ ṣe ń pẹja.
Kémi náà jọ àwọn sódò kì í sì pẹja.
O fẹ́ má la pẹja fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
O ṣe jọ nítorí Ọlọ́run. Oúnjẹ tá à ń fún ẹ jẹ, apótí súwa, a kò ní róúnjẹ fún ẹ mọ́. Ẹran ọ̀gbẹ́ tó ń yí láta tó máa ń jẹ lọ́fẹ̀ẹ́ lófò, apótí súwa, a kò ní ṣe é mọ́. Sọ fún mi, aṣọ tá a dá sí ẹ lọ́rùn ó ti gbó, apá kò ní rà mí mọ́, àbí kíni nǹkan tó tún fẹ́ gbọ́.
Wo mọ́ bínú. Sórí pé lórí ibú ni ìwọ kìíní sẹnu sọ tìbí ìgbà mọ́lì. Sọ ya wèrè sọ ní láàká ẹ̀ ni. Ọdún náà kí ló dé? Tó o bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, ọ sọ sọwọ́, ọ gbóòórùn rẹ̀ pé sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Sọ mọ́ pọlọ dání o, ọkọ̀ sọ̀rọ̀ sáá, ò ní rònú. Ńgbà tá yìí yọ nínú ìṣòro kan, tó tún ríra rẹ bọ́ ogun mi, ọ ya wèrè ni. Ńgbà tó mọ̀ pọ̀ fẹ́ lọ pẹ́.
Ẹ̀yin ẹ̀yin wá ọ ti dáa.
Tẹ́ ẹ bá ti yanjú ọ̀rọ̀ ìtàn, ẹ ké sí mi.
Ṣebí kí n jà wọ́n sódò kémi náà kọjá ni.
Ẹ gbọ̀nà odò náà olórí burúkú mọ̀ mẹ́jà pa kí ló ń tọ́ mọ́ ṣe bí afọ́fúngbẹ̀mù náà ní làákàyè o.
Ìwọ náà fẹ́ sọ̀rọ̀ sí mi ni àbí kì í ṣẹjọ́ rẹ.
Ṣọ́wọ́ máa fi mí lẹ̀ ẹ̀rí o ẹ̀rí o ẹ̀rí àwọn ọmọ Yorùbá ó fọlóore lẹ̀ tẹ́mi ọ̀bá bọ̀ wá wáyìn máa lọ kọ́ ọmọ gbóríru wèrè.
Àmọ̀ pé wọ́n tiẹ̀ pé bàbá Ṣọlá ti lọ gba owó aṣọ rẹ̀ níbi ó tà sí.
Irọ́ ni o, èmi gbọ́ pé àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ ló ràn lọ́wọ́.
Àwọn ọ̀rẹ́ ọmọ rẹ̀ ní wọ́n lọ́wọ́. Kí là ń wí, kí ló ń wí? Wo má jẹ́ ń tẹ̀ ọ́ lọ gba gbogbo owó rẹ̀ ni.
Ṣebí Àdìgún àti Akínyàn ló ràn lọ́wọ́.
Àdìgún bo táwọn wí bẹ́ẹ̀ fún ọ. Wo má tẹ̀ já fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ já mọ́ ọ lọ, Ọlọ́run bá ṣe má jẹ́ ọkú sórí ọ̀rọ̀ rọ̀rọ̀.
Bàbá Àṣọlá, mo dé sí Ọlọ́run lónìí.
Èmi nìkan wọ́n gbàlejò ńlá báyìí.
Ńgbà wọ ọba lè wá kí mi, èmi ọ̀sà wà kí ọ.
Ọ̀rẹ́ mi ò ní bínú ni ọ̀nà ló pọ̀.
Èmi ò gbàgbé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa láti kékeré. Kódà bọ́jọ́ mi ló nílé wọn mú.
Bójó mi.
Àbẹ́mú wà nílé.
Kódà akímọ̀rin ni. Ọbẹ̀ mu lé. Adúkẹ́ Adúkẹ́.
Ìyá mi, bàbá mi, ẹ̀yin àgbà náà lẹ pa lówe. Ẹ ní ìṣẹ́ kì í mú lọ́kọ láya kó mọ̀ ràn mọ́. Ìyá mi, bí ìṣẹ́ bá pọ̀ ju ọmọ ọmọ gan ó tún jẹ́ inú rẹ̀. Ìyún lèmi fi wò pé kébì wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Bẹ́ẹ̀ di ẹyin náà ń làágùn, ìyẹn ni ò jẹ́. Ẹ kúkú ń gbìyànjú pé ká soríire, àmọ́ nígbà tí ò wá sówó ńkọ́. Bẹ́ẹ̀mi ṣe wò níyẹn pé kẹ́mi lọ ìlú òdì kejì kí n lọ wówó wá o, kí n lè máa ran bàbá mi lọ́wọ́ bí gbogbo owó ti máa jẹun.
Ìlú òdì kejì.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ẹ gbà mí lọ kí ni bu. Dákun, ìyá àti bàbá rẹ wo ní bẹ́ẹ̀ ìlú òdì kejì tó fi bẹ̀ tó fẹ́ lọ rèé bá?
Ẹ ọ̀rẹ́ mi Àṣàkẹ́ tí lóun ó bá ń wáṣẹ́ pé ìyẹn èsè yọnu tí fi mọ́ mówó wálé.
Wo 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 wo, jẹ́ n sọ nǹkan kan fún ọ o. Èmi ò fara mọ́ kó kú ònú ìlú kó lọ ìlú òdì kejì o. Kí ló le tó bẹ́ẹ̀? Sórí ojú tí ń pọ́n sí àpọ́n kúkọ́ o, ó sì ti ń ta sí àtàlà ni. Ńgbà bá pẹ́ ta ti ń da obì nínú ìlú wa yìí, ó di dandan kó bí ìwọ yàn. Iyọ̀ tí ò dùn bẹ̀ lónìí ń bọ̀ wá hàn gógógó lọ́la. Ló ń rí bẹ́ẹ̀ lọ́wọ́ ni o, á padà làálù nínú ìlú yìí. Torí mo nígbàgbọ́ wípé bí yóò bá sàn, ọmọ àmọ́ yọ lórí. Bí àbá sì ti ọwọ́ là ní, ó di dandan kéèyàn ó ti abẹ́ là. Bí wọn bá bẹ́ẹ̀ mi ọ̀bá lówó tí bàbá yín ò lówó, ẹ̀yin ò lówó, ẹ̀ ṣoríire, ẹ̀ sì ṣe nǹkan rere lójú ẹ̀mí wa. Má lọ ibì kankan, èmi ò fara mọ́.
Ẹ̀gbọ́n mi ẹ̀ṣẹ̀ dúró náà, ìlú tẹ̀ sí mọ̀ yàn kí lẹ́fẹ̀ẹ́ lọ́ máa ṣe níbẹ̀.
Ọmọ jèrè o.
Kálẹ̀ lọ bá gan.
Ṣé òkè tí a pò ní? Mo ní mo fẹ́ lọ ṣiṣẹ́.
A ní wọn fọwọ́ ṣiṣẹ́, àbọ̀kùn nǹkan mí bẹ́ẹ̀ ni.
Ó kárí ọmọ mi, yóò dáa fún ọ, ó lálùbáríkà. Èwo ni ìwọ mọ̀ ń tiẹ̀ kò yí ọ ni. Ìyá wa, má jẹ́ ń parọ́ fún ọ, ọ̀rọ̀ tọmọ yìí sọ kalẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni.
Kẹ́ẹ̀nẹ̀.
Kódà ọ̀rọ̀ onílàákàyè ni.
Ọ̀rọ̀ èwo?
Ọ̀rọ̀ ló sọ. Ìgbà tóun bá gbìyànjú lọ sílùú òdì kejì tó lọ wáṣẹ́, bó ṣe èlò kan ló bá rí, a máa fi ránṣẹ́ sí wa. Bóyá yóò tún yàtọ̀ díẹ̀.
Ẹ dúró ná bàbá Ṣọlá, wọn ò ju méjì lọ lọ́wọ́ mi, kí wọ́n á ní kíkan lọ tá ní yàrá tí bàbá rẹ̀ tó fi ìlú bíi ti ń lọ rè bá lọ, èmi ò fọwọ́ sí i.
Ìyá mi, kò sí ní tí ó ṣe mí, kò sí ní tí ó ṣe mí, ikú èpẹta lójú ràn, ẹbí mò ń lọ ṣiṣẹ́ ni.
Àdùkẹ́.
Àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí o.
Wo, jẹ́ kó lọ, àdúrà ní kẹ́ jẹ́ ká fi ràn án lọ́wọ́, ká ṣàdúrà fún un kó lọ. Ìgbà tó bá lọ, tó bá rí nǹkan tóun náà bá rí lọ́hùn, á máa fi ràn wá lọ́wọ́, á máa fi ránṣẹ́ sílẹ̀, á máa fi ràn wá lọ́wọ́. Àbí kí ni iṣẹ́ tí mò ń ṣe ń sìn, kí ni ìwọ náà ń ṣe? Ṣé ó lọ?
Àdùkẹ́.
Yóò lọ.
Ó fẹ́ fi mílíọ̀nù fẹ́ lọ lubi tó ní ìyá tó ní bàbá.
Ìyá mi, ẹ ṣàdúrà fún mi ni.
Àdúrà ni ṣe jẹ́, àdúrà ni ó jẹ́ àṣẹ fún un.
Ẹ ṣàdúrà fún mi kí n kéré Èkó wálé. Bẹ́yìn ò wówó, ẹ̀yìn òní kò ní ṣe nípò ẹrú.
Ọ̀dà kò burú.
Ṣé wàá fẹ́ máa ké ni?
Àdùkẹ́, bọ́ bá lọ fẹ́ lọ. A bá ti délùú aláìlẹ́nìkan, ìwà là á ní.
Ìyá mi,
Àdùkẹ́, àgbèrè ọ̀gá ọmọ yòóró.
ìyá mi,
Ọmọ ṣe wọ tọkọ mójúlé kókókó.
Owó.
Ọmọ pèsè lèmi wọ́n yà lábọ́.
Ìyá mi, kò sí tí ó ṣe mí bá wá relé ọkọ ńkọ́.
Ẹ gbà mí mi ọmọ fẹ́ náà jọ wá rẹ.
Ìṣà lọ ilé ọkọ bó bá yá náà ni ìyá mi.
Ọkàn mi ò fi ọ́ lẹ̀.
Ẹ mọ̀ sunkún mọ́.
Ẹ wo ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí wọn ò mọ bóyá bí mo ti ń rò lẹ́ ń rò. Àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tá à ń ṣe yóò fẹ́ ké mi lẹ́nu mọ́.
Ọ pé iṣẹ́ tá à ń ṣe yóò tẹ́ ẹ lọ́rùn mọ́. Dákun o, bàbá wa pé àṣìṣe pẹ́pẹ̀pẹ́ tá à ń ṣe yìí mọ́, kí ni tọ́ ní lámọ̀ràn pé ká mọ̀ sí o?
Ẹ wo bí ẹ yóò mọ bí nǹkan ti rí lásìkò yìí. Ẹ wo bí èmi tí mo pé ẹ wá wo gọ̀bì, mo ti mọ bí gọ̀bìgọ̀bì ó ti rí.
Dàṣà o.
Mo ti ṣètò gbogbo rẹ̀. Á dìgárà ọlọ́ṣà ni o, á sì mọ lo bágínátù. Á lè mọ gba nǹkan tó bá tóbi dáadáa. Àbí kí ni ohun tí wọ́n rí sí?
Ẹ ihun tèmi rí sí àbá tèmi ni wípé tá a bá ti ń jalè ká tún mú ṣàgbá nípa mọ́.
Yóò dáa fún ọ. Bí mo ti ń ronú ló ń ronú, yóò dáa fún ọ.
Bẹ́ẹ̀ bá pé àmọ̀ràn tẹ́ mú wá yìí yóò mọ̀ fún wa lówó. Àtàmọ̀ràn tí wọ́n mú wá àti tó ń mú wá méjèèjì náà láàmúlò. Àmọ́ rọ́pò ìbéèrè tí mo ní béèrè lọ́wọ́ rẹ̀ ni pé ṣé kò ní lẹ́yìn.
Ìwọ ṣe àwọn sọ̀rọ̀ bí mo jì sí. Bó bá gbogbo ló sọrú rẹ̀ ń sin, á pè ń lọ́mọ lẹ́yìn, kò mọ nǹkan kan. Kí sì rẹ ló yẹ kó o máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Wọ́n bí a ti ṣe gbogbo ẹ̀ létò látilẹ̀. Bó bá kẹsẹ̀ kan àdán wa, á ṣe kí ni? Àìrọ́gì. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ó bá rí bẹ́ẹ̀, iṣẹ́ bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ iṣẹ́ já mọ́ lọ.
Ìyá Ìṣọ̀lá, ṣé wọ́n ṣèyàn lóore ni mo ṣe ẹ́ lóore ni? Èso eléèso ni mo kó fún ọ, ó sì sọ di gbèsè sí i lọ́rùn.
Wo ọ̀rẹ́ mi, ìyá Ǹkẹ́, ẹlẹ́dàá rẹ̀ rí, ojú orí rẹ̀ tó ilé tí ọwọ́ kò gbèsè, ṣé bó re ló ṣe mí. Ẹ gbogbo àná ibi tẹ́mi náà lérò pé ń ti rówó gbà tí n ò rí gbà lójú ó rí bẹ́ẹ̀, dákun mọ́ bínú, wo fún mi bí ijọ́ mẹ́ta sí i.
Ọjọ́ 3 kan ni o máa fún ọ o, ọjọ́ 14 ni wọ́n fún ọ. Wàhálà ìlójú ti èèyàn, ìwà àtọkọ rẹ kò gbé kan náà ẹ̀yin méjèèjì. Ẹ lọ wá kúṣẹ́ ọwọ́ yín, kẹ lọ wá kúṣẹ́ ọwọ́ yín. Ẹ̀yin adójú ti ní èèyàn yìí. Mú gbọ́ padà wá gbowó ìrọ̀lẹ́ o.
Lédùá, jòlá tó fẹ́ bọ́ lóko gbé yìí báyìí, Ọlọ́run, ibo lójú rẹ wà? Èmi wọ́n lèmi àtọkọ mi kò gbé kan, ṣọ́ wá parọ́ ni? Kò kúkú parọ́. Ọlọ́run o, ìjòlá tó fẹ́ bọ́ lóko ṣé àtòsí yìí, Olódùmarè. Wọ́n ní bí yóò bá sùn wọn máa mọ̀ yọ lórí, kí ló dé? A tún jẹ gbèsè àrísán sóun wá ní òun kọ́ ẹlẹ́bi ìjò tó pàlàpà ló sọ́dà mógún ewúrẹ́. Ẹ wò, ẹ má bínú, mo ti fẹ́ẹ̀ ṣe tán, kí n ti ọwọ́ rẹ̀ bọ́nú, kí n pápọ̀, kí n só náà ni.
Ẹ dákun, ẹ má bínú o.
N bínú.
Ẹ mọ̀lẹ́ ìyá wa.
Ìwà lẹ́wà ọ̀rẹ́ mi, ọ̀ọ́dìrún lónìí.
Ìyá Ṣọlá. Ẹ sá kú ọwọ́ ẹ.
Wo èmi nu jàre, àtàárọ̀ nu.
Ẹ kú àtòórọ̀. Ẹ ìyá mi, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti wí fún yín níjó ni pé bí mo bá yí dé àyìn lónìí, ń dirun mi, ń sì mọ́ lọ, ń lè dúró o.
Ìǹgbọ́ tún sọ ọ̀pọ̀ ọ̀rẹ́ ẹ̀ ń bí. Ìwàlẹ̀ wà bí kí náà ti ń porúkọ rẹ̀ toró dé sìn ọ̀ ṣerun ọ̀ Báyọ̀ ń bí jẹ́ wí fún ọ o, àgbà ọ̀sìn ìdọ̀kẹ́rẹ́ o, bó wọ sọ́yìn ọ̀ fàtì olówó gbó tí sílẹ̀ kò fọlẹ̀.
Ó ṣeun ọ̀rẹ́ mi, mo ṣe bí wọn náà ní pin dáa ni, àmọ́ bá ṣe ṣerun ìyá Àlàbí tán báyìí kan ṣe tèmi kan tó wá ṣe tì.
Èmi lọ́wọ́ tó bá wọn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, ọ̀rọ̀ yìí ò tí ì kànjà o. Kí ló wá dé tẹ̀sẹ̀ nígbà tí ìsẹ̀pẹ̀ ti níjà ara yín ti tẹ́lẹ̀ tẹ̀sẹ̀ àgbọn nùnù.
Ìyá Ṣọlá, ẹ mọ̀ dán lẹ́bi. Mi ń bíbí ojú bí lóòótọ́, bá a ṣe bẹ̀rù ńlá bọ́mọ. Àmọ́ ibi gẹ̀rẹ̀jẹ̀ la mọ́ bá gbà. Ṣé wàá rí, mo rí i pé nú bí ẹ mọ́ bínú sóye yín. Mo wá ń ṣèlérí fún yín bí mo ti dúró yìí, láì yíṣẹ́ padà, láì ra bá wa kábọ̀. N ó fún yín ní owó gbàmọ́bínú. N ó tún san owó orí ẹ̀yin tẹ́ ẹ wà ní àyìn tí ìyá mi fẹ́ dirun fún.
Lọ́ba tán, olówó so gbogbo tán, sẹ́yìn gbọ́ báyìí. Ó lóun ó tún fún yín lówó gbàmọ́ bínú, yóò sì tún san owó oorun yín.
Bẹ́ẹ̀ni,
Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kódà olóhùn ó tún fún yín lówó bẹ́ẹ̀ bá ń relé. Ẹ dákun, kí ló dùn bí àrùn bà? Ẹ parapọ̀, ẹ já sáré ṣe irun rẹ̀. Irun rẹ̀ ìpẹ́ ìwọ̀nba mélòó náà ni ó ṣe. Ìjà kẹta náà tó ti tú, ẹ parapọ̀, ẹ já sáré ṣe kí kẹlẹ́ mọ̀ lọ.
Ìyá Ìṣọ̀lá, bẹ́ẹ̀ tí ẹ̀rọ gbogbo nǹkan mọ́ ńlá. Ó yẹ kí ẹ wo ipò tí mo wà. Irun mélòó ni mò ń ṣe sórí ara mi tẹ́tú sọ pé kí n tún yà fẹ́yàn kan kéèyàn kan ṣẹ̀rùn nítorí pé yóò sanwó gbà má bínú fẹ́lẹ̀, yóò sanwó gbà má bínú fẹ́lẹ̀.
Yóò fún wọn náà.
Èmi ò fẹ́.
a ní n ó fún yín, ẹ mọ́ bínú.
Wo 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 wo, eyín ni ọmọ sọ o, eyín ni ọmọ sọ, eyín ipò owó lọ wà tẹ́nìkan ò tí ì wà rí. Ìbóyún ló ní Èmi àwa ni orí ló lóyún sí ni ebi ìdílé ìjókòó ìṣẹ́jú mélòó ló fi jókòó tá a fi ṣe irun rẹ̀ tán. Ẹ dákun, ẹ ṣe yanjú ara sọ́jú lọ́nà kan, ẹ já ṣe irun fún yàn gidi oje.
Àmọ́ ìyá Àṣọlá, ṣebí owó ní ìwàlẹ̀ wà ó fún yín, ìbọn owó lèmi náà san.
Owó jọ̀wọ́ lọ, bọ́ bá jẹ̀bi ọ̀fẹ́ sọ̀rọ̀ lọ́nu nǹkan ju ẹ má tiẹ̀ sọ̀rọ̀ débẹ̀ rárá. Owó ni wọ́n fún mi, ó ń ṣe ju irun ọ̀kẹ́ kọ̀ọ̀kan lọ ni, ọ̀kẹ́ kan òun òṣùpá kan ló sì fi gbé. Kí ló dé? Nígbà bá ṣe irun ọ̀sẹ̀ ọ̀kẹ́ kan tó fòṣùpá jọ́kẹta jọ́kẹta ní ìdírun mọ́ máa wé bàrà gidi o. Ọ̀ní bínú ni ọgbà bó ti wí ń dákun mọ́ bọ̀ jàre ìwà lẹ́wà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe ti gbọ́, ẹ ṣeun. Ọ̀rọ̀ yín dáa ni àmúṣòro múlò. Bó sì ṣe ròyìn yín mo ṣe bá yín.
Bóun mo ṣe wí o.
Ó sì wù èmi kọ́ máa sọ̀rọ̀ èèyàn kan kì í sì mọ́ bá bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá ti rówó, ojú yóò mọ̀ tu ni, ojú yóò mọ̀ tu ni, ẹ mọ̀ gbàrẹ̀ fẹlẹ́bì, ẹ mọ̀ gbàbí falárẹ̀. Gbogbo owó tẹ̀sí ń gbà wọn náà kò jọ lára yín, àwọn ọmọ yín gan ò ní láárí.
Èmi làwọn ọmọ mi, ṣé gbogbo yín gbọ́ o? Ṣé ẹ la tílẹ̀, ṣe ẹ gbọ́n tó wí o? Ṣé ẹ rí pọ́ bú mi ní ìsín o? Èmi làwọn ọmọ mi ò ní láárí.
Wọn ò ní láárí.
Èmi lèmi fẹ́ràn owó. Èmi ò pé wèrè oríire òsì lọ fẹ́ràn. Bẹ́kù ọba soge kọ́ lọ rè wò yẹ lórí sá. Èmi lọ fẹ́ gbọ́n nùnú tó fẹ́ bú. Ń sọ fún ọ pé bọ́mọ ékèrè ọba ní tìjú, èmi gan àgbàlagbà láì ní tìjú ni mí. Èmi lọ́ọ́ bú. Àbí bẹ́ẹ̀ kọ́, ọlọ́run ọmọ tèmi ò ní láárí. Mi bóyún nìwọ náà gbé kun yìí. Bígì ló fi bíbọn mà kúkú tí ì mọ̀.
Ìyá.
Lóyún òsì tó gbé kun yìí.
Ọmọ lèmi ò fẹ́ léyìí.
Lélẹ́yìí. Bóyá nǹkan ni ó ṣe kú pa ọtí mọ̀ ni.
Ìyá, ìyá, sẹ́ẹ̀rí ìtẹ̀sọ̀hún. Òní fi fún yín lésì. Sẹ́ẹ̀rí oyún inú mi, ọmọ ní fi bí.
O lè fi bígi bọ́ bá wù ọ́.
Àmọ́ tí nǹkan kan bá bá ṣe mí, ẹ gbọ́ lọ́hùn lọ́gàá.
Yé, èmi ọfọ ọ̀rẹ́ mi mú. Nǹkan ti sí ọ, ó tún fọ ọ̀rẹ́ mi mú. Bó o ṣe ń lọ ọ̀hún, ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká, ọmọ inú ẹ̀rẹ̀ ní í ṣekú pẹ̀rẹ̀, ọmọ inú rẹ̀ ní ó ṣekú pọ̀. Èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ, èmi lọ fọ́rẹ́ mú.
Ẹ mú bínú.
Ṣé ẹ rí pé dídìrín fọ́rẹ́ mi mú?
Ọwọ́ mi náà dànù.
Ṣé ẹ rí pé wèrè fọ́rẹ́ mi mú?
Ẹ mú bínú ìyá wa.
Ọ ti kàn mọ́ o, mọ̀ bọ́ jẹ́ ń dirun rẹ olóríire, ẹ faramọ́ àbẹ́ ẹ faramọ́. Ẹ tiẹ̀ lọ́rọ̀, dandan ni ká ẹ faramọ́, owó ní sọ̀rọ̀. Kí ni ẹ gbowó mọ́ bínú, ẹ tún gbowó oorun. Ẹ jẹ́ gbà fọlọ́run.
Ẹ sá ṣe ohun tí ẹ ṣe.
Ká gbà fọlọ́run ní ẹ bá mú lọ́rùn oje.
Àbọ̀wọ́ mu tí o kì í kú sóde.
Gbàgbé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Àdàfọ̀ ẹ̀jú.
Èmi ò mọ̀ ọ́rùn mi tó ti wá là mú àwọn ọ̀rẹ́.
Ẹ dákun, sórí yìí burú ni. Ọlọ́run ni ó bà tiyín jẹ́. Ẹ̀yin olórí bú dédé yìí. Ẹ dákun, sẹ́mi mo kó ba yín ni? Ẹ sì rí mi tí mò ń rúkun mi bọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi. Ẹ sì tá lu mi. Elédùà ni ó bà tiyín jẹ́. Gbogbo àwọn alálẹ̀ lẹ̀ wọn ni jó dáa fún yín.
Ó dáa.
Akíyọ̀, ta ló gbé àṣubú náà?
Àríjẹ wa gbọ́ sórí ohun tó ṣẹlẹ̀ yìí, fọkànbalẹ̀, kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́. Ẹ wàá gbọ́ sórí ohun tó ṣe yìí, wọ́n á sọ lẹ́yìn pé òṣèṣe irú ẹ̀ bá a wà irú ìwọ yìí, ìwọ yìí, ìwọ yìí. Wàá gbọ́ o, bí o bá fẹ́ kú nílé ayé yìí tó fẹ́ kú, á fẹ́ nílé báyìí, á lọ fẹsẹ̀ àbí kọ́ báyìí pọ̀ ó fẹsẹ̀ kọ́ o.
Ó sì ṣe ìyá rẹ̀, ó sì ṣe bàbá rẹ̀, ó sì ṣe gbogbo àwọn ẹbí pátápátá ni ó sì ṣe.
Àríjẹ o.
Ẹnu ẹ̀ ti mú jù jàre, jẹ́ kí n bá sọ̀rọ̀ nà.
Àríjẹ, àríjẹ. Fẹ̀kàn tẹ́lẹ̀ àfẹ́ lọ́la bóyún ó wá wẹ̀ wá wá gbọ́ ọ̀gẹ́rẹ́
máa wọ́n wọ́n bọ̀
ọ̀gẹ́rẹ́ ó wá wẹ̀ wá.
Ló bá dọ́dọ̀ wa.
Èèyàn mi, ẹran rè.
Ọbẹ̀ sọ.
Kó tó pé ọjọ́ 7 lé ní omi rẹ̀ gbùm, ẹja rẹ̀ gbùm, ṣé wàá dá ọmọ tó wà nínú ẹ báyìí?
Kíkú ni.
Ṣé lágbára Elédùà, ẹ̀yin lẹ́ jà. Ẹ tún wá ní já nìkan òun, ẹ jà gbọ̀run lọ. Àtẹ̀yìn àti gbogbo àwọn ẹbí yín, ẹ jà ẹ gbọ̀run lọ ni. Ṣé wàá ní gbogbo ètò ẹ̀rí o, kì í ṣe tèmi o. Gbogbo ìpètè ẹsẹ̀ fún yín pátápátá, tẹ̀yìn àtẹ̀bí yín ní ọjà.
Ẹ ó dà káyìí láyé.
Ẹ kú gbogbo ẹbí yín, ẹ kú.
Má lọ.
Àwọn olórí.
Jẹ́ kí n bá a jà nà. Àní kò jẹ́ kí n.
Má bọ̀, má bọ̀. Díẹ̀díẹ̀ wàá wò sórí ẹni bá lórúkọ àbẹ̀ni bá nípò, òun làbùkù máa ń wá. Àwa dé ó sílẹ̀ báyìí, a ní òun dé o, òun àbùkù.
Akínyọ̀, ọ̀pọ̀lẹ̀ máa máa hó nìlí gbogbo ìgbà.
Làkàyè mi, làkàyè bí kò ní sùn.
Kò ní sùn o.
Bóyá wà yìí, ó ti dùn.
Ó ti Akínyọ̀.
Àwọn ọ̀rẹ́ kí wá jẹ́ fẹ́yẹ mo dúpẹ́. Òjò ní kí ẹ o. Mo dúpẹ́ dúpẹ́. Yóò mọ ojú ọ ṣe. Ìfọ̀gbé ọ̀níjà. Ọ̀rúnmìlà ní fìyà jẹ ọ́. Ewé ọmọ ẹ̀dúnjà. Egbò ọmọ dúwà. Ọkàn yóò balẹ̀. Àti ọjọ́ òjò níbẹ̀. Mo dúpẹ́. Mo dúpẹ́.
Ẹ ṣé bàbá o, mo dúpẹ́.
Ọkàn yóò balẹ̀.
Ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. A mọ̀ rí yín bá o, ẹ sì pẹ́ fún wa, àgbà yín ó dalẹ̀.
Àṣẹ, àṣẹ,
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Kò tọ́pẹ́. Yóò dáa fún ọ.
Àṣẹ.
Wàá rọ́mọ gbẹ́jọ́.
Àṣẹ.
àṣẹ wá.
Ọmọ wẹrẹ kì í tán lé kán, ọmọ wẹrẹ kì í tán lẹ́yìn ẹ̀rùn, à ń lọ à ń bọ̀ kì í tán lé aládìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà ó rọ́mọ gbẹ́jọ́.
Àṣẹ.
Àmọ́ ọmọ mi, wò gba ibi, ó rọ́mọ fà kan ní àgbàlá ń bẹ lábẹ́ igi ajé.
Ọ̀dà báwọn.
Lémi ní àsèjẹ tí ó wà tí mo gbé kó gbé fún ọ.
Ọ̀dà.
Ọgbọ́.
Ibẹ̀ ni ẹ ti jókòó jẹ́.
Jẹ́ o.
Ọ̀dà, mo ti gbọ́ nítara dé ìsìn.
Káre. Àwòrè, inú mi ó dùn tó bá ṣàbíyamọ, tó bá ṣàbíyamọ inú mi ó dùn. Mo dúpẹ́. Inú mi dùn. Tó bá ṣàbíyamọ báyìí inú mi ó dùn, yóò mú gbẹ́gbẹ́.
Ìyá wa, ẹ wò ó, òun wò mí, mò ń wò ọ́, gbangba la jọ ń wora wa.
Bẹ́ẹ̀ni,
Adífá fún oníhòòhò máa ti lọ́jọ́ tí wọ́n jí tí wọ́n wo kí wọn láwo. Ẹ wò, ifá kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké.
kò ṣe kẹ́rí.
Ọmọ yín kò gbórí ọmọ wáyé. Bẹ́ẹ̀ni, ẹ wò, mo mọ̀ mọ̀ sọ pé kó gba àgbàlá lọ lọ́hùn ni.
Ìfanihun, ìfanihun.
Ìyá, ìyá,
Ṣé pé nígbà tó ń dífá fún wa lọ́wọ́ ọ̀pá-wòdà ṣe ni?
ìyá, ọgbọ́n inú ni mo lò.
Ògúndébòde o àti ro mẹ́sẹ̀ ó lé.
Ìyá, ìyá, ẹ wò, ifá kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké.
Ọ̀rúnmìlà ṣèké.
Àmọ́ nítorí pé èmi pẹ̀lú yín a ti jọ wà ló jẹ́ ìṣàlàyé fún yín.
Àwòrán
Ẹ wò, ìrọ̀kẹ́ ní yín fá o, ìrùkẹ̀rẹ̀ ní yín Ọ̀rúnmìlà, ṣẹ́rẹ́ ní yín Ọ̀sanyìn.
ti gbọ́.
Ẹja ṣe lókù òru ni o.
A gbọ́dọ̀ ṣe lókun. Ọmọ yìí lè parẹ́. Ebi ọmọ ń pa. Mo dún ọkọ tọkọ rẹ fojú rẹ rí èsè kékeré. Ọmọ yẹ ìyàwó tó ti wà lẹ́yìn rẹ̀ torí kò rọ́mọ bí. Ní tí a ṣe tó.
Ó kù sọ́wọ́ yín o.
Mo ti gbọ́. Màdé yìí.
Baálé mi, baálé mi, sẹ́ni tó máa ń dùn mí ní ọ̀rọ̀ yín náà ni pé ẹ kì í ka nǹkan kún. Ládùúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí mo sọ́lẹ̀ fún yín, ẹ tún ti sọ fún mi pé kí n fọ́ lẹ́rán náà ni kò sí wàhálà. Ẹ́ mo sì ṣàlàyé fún yín nǹkan tí Akínyọ àti Àríjẹ tí wọ́n sọ fún mi. Wọ́n ní tó bá máa fi tó ọjọ́ 7, ń kú tóyúntóyún ni.
Wo bí bá a bá fọ̀bẹ lélẹ̀ nígbàgbà, ibi pẹlẹbẹ ni ó fi lélẹ̀. Mo ní kó fọkàn rẹ balẹ̀, kò sí nǹkan kan. Sọ̀rọ̀ àríjẹ àtàkìyọ̀ tó ń sọ̀rọ̀ wọn o, àwọn ọlọ́tí ni wọ́n, ọ̀rọ̀ ọ̀mùtí ni wọ́n ń sọ. Lọ́ọ́rẹ́ fọkàn ara rẹ balẹ̀, wo lọ sí yẹ̀wò kó bá mi gbóúnjẹ kí n jẹ.
Tí ẹ sì mọ̀ pé àwọn ará àdúgbò ń fura sí wọn pé owó wọn ò mọ́.
Sọ̀rí owó wọn mọ́ o, owó wọn ò mọ́, kò sí ohun tó kàn ọ́ níbẹ̀. Ìdánilójú tèmi fẹ́ fi fún ọ ni pé mo fẹ́ kó lọ rèé fọkàn ara rẹ balẹ̀, kò sí ohun tí ó ṣe ọ.
Ẹ bá lè mi, ní tó tún wá bà mí lẹ́rù ni pé wọ́n ní olóyún ló kù táwọn ń lò.
Wèrè ní í ṣe wọn. Wo bọ́n má ti mọ tí wọn yóò tán yóò bọ̀nà kù bí wọ́n ti máa ń ṣe rádaràda wọn kiri àárín ìlú nù. Mo ní kó lọ rèé fọkàn ara rẹ balẹ̀. À aya mi, bọ́ sí yẹ̀wò kó sóúnjẹ fún mi kí n jẹ.
Baálé mi,
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ rí tí mo dákẹ́ rọ́rọ́ bí omi látòórọ̀.
Àdìsá, mò ń jẹ ọ.
Ẹ tọ́ kókòkò, ẹ tó kóòbì, gbogbo ilé àtọ̀nà, ẹ ta ìmọye. Ẹ̀tọ́ tèmi tó yẹ kẹ́ ẹ fún mi, ẹ rá gàba lé. Ẹ̀gbọ́n mi, mo ní ohun tí mo fẹ́ fowó ṣe o, ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi.
Àdìsá, ó kúkú ní bínú ni. Sórí èmi náà mọ̀ pé mo ti ṣe ọ́, àmọ́ mo fẹ́ kó o dákun, kó o dábọ̀, kó o fi yè dénú. Sórí ó yẹ kí n ti fún ọ lẹ́tọ̀ọ́ rẹ lóòótọ́, àmọ́ láwọn nǹkan kan tí mo fowó yìí ṣe.
Kí lẹ̀yin fowó ṣe tèmi náà ò lè fowó ṣe? Èmi ò ní ń fowó ṣe àbí?
Àdìsá,
A ní ń fowó ṣe ló ń pè mí gan.
Àdìsá, Àdìsá, mi ò lè fẹ́ kán tọ́ná fún ọ. Tó bá jẹ́ pé nǹkan tí mo fowó yìí ṣe ó ti sèso bí mo ṣe fẹ́ kó sèso ni, kò lè pẹ́ dì sí i. Èmi kódà èmi pàápàá ò mọ̀ pé yóò di àsìkò yìí. Àmọ́ ó kọjá òye mi, dákun mọ́ bínú.
Ẹ̀gbọ́n mi,
baálé mi,
Aya mi.
aya mi,
ẹ kú ilé, bàbá ọkọ mi, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ìrìnà ìbéèrè ẹnu.
ọjọ́ kan pẹ̀lú. Mo sì máa ń béèrè rẹ o, béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi Kọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ṣé ń yí?
Ẹ wo, ó ju yíyí lọ, kódà ẹsẹ̀ yìí pọ̀.
Ẹ mo ti wá sọ fún ọ, ohun tá a sọ ni ọ, ọkùnrin ni kó jẹ́ lọ́tẹ̀ yìí o.
Ẹ wo, ẹ dákun, ẹ fi mí lẹ̀ oje. Ẹ kí lẹ tí wàá rí jẹ báyìí?
Mo wá bẹ̀gbọ́n mi fọ́rọ̀ kan tá a fẹ́ wá yanjú ni. Oúnjẹ ń bẹ nílé, n ò jẹ nǹkan kan.
Bàbá ọkọ mi.
Ọ jẹun,
Ẹ wò, lẹ́ni tẹ́ wá sílé tèmi, ẹ jẹun o.
Kó má dàbí ẹni pé mò ń bínú. Bómi fún mi wọ́n mú. Kó lè.
Ìyìn bomi fún yín torí mo mọ̀ pé kẹ́ má bàa sọ́wọ́ gúdúrí sí mi pé bá ń lọ lẹ́sìn sọ fún mi pé ẹ jẹun, ẹ jẹun, mò ń bọ̀.
ọ jẹun, òótọ́ ló sọ, ọ jẹun.
Mi oúnjẹ kọ́ mo bá wá bí ẹ̀gbọ́n mi. Owó ọ̀rọ̀ tá à ń sọ ẹ̀tọ́ mi, ìgbà wo lẹ fẹ́ fún mi? Ẹ ti yálù, ẹ yálù, ìgbà wo lẹ dá padà? Wọ́n bí yín, wọ́n wá bí mi tẹ̀lé yín, ò sọ pé kẹ́ ẹ bà tèmi jẹ́ o. Ìgbà wo gangan lẹ́ẹ̀dẹ́tọ̀ tèmi padà fún mi?
Àdìsá, Àdìsá, yà á ṣe báyìí. Mo fẹ́ kọ́ ọ fún mi lóṣùpá kan.
Ẹ̀gbọ́n mi, òṣùpá kan pọ̀ jù, àmọ́ tó bá wá tí n bá wá fún yín lóṣùpá kan, àmọ́ tí n bá wá fún yín lóṣùpá kan, tẹ́ ẹ bá dówó mi padà lóṣùpá kan, ẹ ń ba lè jẹ́ o, ń bànà jẹ́ o.
Wò ó, Àdìsá,
Ẹ̀gbọ́n mi, okùn ọmọ ìyá wọn já o.
Àdìsá, bó bá ti dẹ̀yìn òṣùpá kan bí n bá ti fún ọ lówó ọ, àrà tó bá wọ̀n ní ọ̀dá.
Mo dá mẹ́wàá, mo lè kíná bọlé, mo lè kíná bọlé.
Ọ fẹ́ràn owó o.
Ẹ̀gbọ́n mi, ẹ yóò fẹ́ lọ́wọ́.
Ẹ lẹ́ ń lé o, ẹ lẹ́ ń lé o, ta ní bẹ́ ń lé?
Ta ni o? Mo ń ṣiṣẹ́.
Ẹ ǹlẹ́,
Ẹ dákun ọkọ mi.
èmi Àṣàkẹ́ ọ̀rẹ́ Àdùkẹ́ ọmọ yín ni.
Ọkọ mi yóò dáa fún ọ, o ṣe kú tọ́jú mi o.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun.
Ẹ kújọ́ mẹ́ta, gbogbo ilé ńkọ́, àwọn ìyá wa náà ńkọ́, Àdùkẹ́ náà ńkọ́?
O àdúpẹ́ fọlọ́ wọn wà ń bẹ̀. Òun náà ni mo ní kí n wá wò ní àyín toró ti tó bíi ọjọ́ bíi 3 kan tí a ti rí. Mo ṣe ní kí n wá àyín kí n wá wò ó.
Ẹ ràdùkẹ́ láti bí ọjọ́ mẹ́ta.
Ìyá mi ẹ ní ìyá mi kì í ṣe pé ó sọnù.
Kọ́ mọ̀ sọnù náà ni.
A kàn wò pé ká wá wà ní àyín, ìyá mi àti bàbá mi ṣe rán wá pé kí n wá wò ó ní àyín bóyá ń bẹ ní àyín.
Kò sí ní ayọ̀ mi ọ̀rádùkẹ́ kọ̀ wá dọ̀ mí ní ọ̀dọ̀ rẹ lọ́dọ́gbére fún mi pòun lọ. Ebi wọn làṣàkẹ́tọ̀ wà ń lo òdì kejì ọ̀dọ̀ rẹ ni.
Ìyá mi ẹ ní sùúrù, ṣé rí bí mo ti wá wo adé àyín nísìn tí ń rí ń wá lọ jíṣẹ́ fún ìyá mi àti bàbá mi ńlé, á wà tẹsẹ̀ mọ́rìn á wà.
Mo ti ní. Ẹ̀yin nìkan kọ́ lẹ́ tẹ̀sẹ̀ mọ́ rìn. Bí mo ṣe wà yìí àti romẹ́sì ò lè ní ilé bá bàbá rẹ̀ lódò nù mọ́kànlá tán lábúlé yín nìsín. Ń bọ̀ lábúlé yín àràdùkẹ́ orí mi o, wọn ọ̀rọ̀ mọ́ mi.
Mo ń ṣe sùúrù, mo ń ṣe sùúrù.
Ẹ farabalẹ̀, ó dá mi lójú pé èyí tó dalẹ̀ lẹ́dùwà yóò ṣe.
Àṣẹ, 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 mo farabalẹ̀ nǹkan.
Ẹ wo, agbóhùn yà á tún gbọ́ tọmọ.
Àṣẹ, àṣẹ,
Wẹ́rẹ́ báyìí ni ó bí, wẹ́rẹ́ báyìí lágbọ́.
àṣẹ. Ìyá, ẹlẹ, ìyá, ẹ dákun, aya mi ń kọ́ àtọmọ. Ìyá, ẹ sọ̀rọ̀, èmi ló ṣẹlẹ̀. Ó sì bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ìyá ẹ̀ẹ́dẹ̀ lanu kẹ́ fọ̀hún, ẹ sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ bóyá ká wọlé ká lọ wò.
Ẹ má wọlé, kò ní ìdí. Ẹ má wọlé. Ẹ wò, ẹ mọ̀ pé ewé kan ní jábọ́ lára igi kélédùn àmọ́ mọ̀ sí.
Àní ìyàwó ẹ̀gbọ́n mi àtọmọ rẹ̀ ń kọ́ ń ta béèrè lọ́wọ́ yín nìyẹn.
Omi ti dànù, agbè sì ti fọ́.
Ẹ ó ṣe kí ni? Ó ṣe kí ni? Yé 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 yé, nǹkan ṣe mí o.
Ìyá, ẹ wá, ẹ ní ìyàwó ẹ̀gbọ́n mi ti lọ.
Bá a ṣe rí nu.
Ibo ní ti bẹ̀rẹ̀ o, ibo ní ti bẹ̀rẹ̀, ibo ní ti bẹ̀rẹ̀.
Ẹ níyàwó ẹ ọmọ wa ń kọ́.
Alágbè ti fọ́.
Kò sọmọ, omi dànù àgbẹ̀túfọ́, omi ti dànù àgbẹ̀túfọ́.
Ẹ̀yin ló yẹ ká mọ̀ pọ̀jù sẹ́gbọ̀n ilé.
Nǹkan ti ṣe wá nú ẹbí wa, ẹ mọ ní.
Kí n sá tì í lọ́wọ́, kí n sá tì í lọ́wọ́. Mo máa ń sọ fún ọ, mo máa ń sọ fún ọ, wọ́n rí mi fín èmi Sọlá, kí n sá tì í lọ́wọ́. Ìwọ o lè bá mi mú mọ́, ọ̀dà mi, ọ̀dà mi, kí n sá tì í lọ́wọ́, kí n sá tì í lọ́wọ́. O lè lọ bàbá jẹ́ kí n sá tì í lọ́wọ́, kí n sá tì í lọ́wọ́, kí n sá tì í lọ́wọ́, o lè lọ bàbá jẹ́ kí.
Ẹ ǹlẹ́ o, ẹ káàárẹ̀ ọkọ mi, ògì ọyẹ yín o.
Ẹ ra ìyá wa. Ìbílẹ̀ tí a bọ̀ ìyá wa.
Ẹ mo lọ ààfin ni mo rè bọ́ ọmọ ọba ṣerun.
Àwòdà. Bá a ti kọjá níwájú lé yín la rí pé àwọn èèyàn jókòó síbẹ̀ tí wọ́n fẹ́ dirun.
Àwọn èèyàn ti dúró dè mí.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ẹ wò àfírà ò sí.
Tó bá rí bẹ́ẹ̀ ìyá wa, ẹni tá mọ́ra kẹ́ lọ báwọn ènìyàn yín lé.
Ń lọ náà nù. Mo dúpẹ́ ẹ jèrè o.
Ìyá wa, kí ló ṣẹlẹ̀? Ìyá wa, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ gbà wá o.
Ẹ ẹ
Ẹgbẹ́ wa, ẹgbẹ́ ìyá wa, ẹgbẹ́ ìyá wa.
Ipò ọ̀la dára ní. Bí wọ́n ṣe báyìí, kò fẹ́ lọ́ọ́ kí wálé mọ̀, kí máa mú owó ní owó báyìí.
Sórí nǹkan tó kàn lẹ́sẹ̀yìn lẹ́sẹ̀yìn wọ́n ní pé.
Ọ̀rẹ́ yẹ ọ̀yọ́ rẹ̀, ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá.
Ẹ lẹ ọkọ fẹ́ o.
Ń bọ́ ló wá dà.
Ẹbí tẹ́ ẹ̀rọ wà ní. Kí ló máa ṣe èèyàn báyìí? Tí ó sì ti báyìí múlẹ̀ bí ẹgbẹ́ ṣú, ẹ rí àwa tẹ́gbẹ́ ọ̀la ni wá, èèyàn ni wá, èèyàn jàkọ̀jàkọ̀ ni wá, à ń lọ. Ẹ wá bèrè pé ibi tá à ń lọ, ibi tẹ́ ẹ̀rọ wà ní o.
Dúró, ṣé ìrì tó orí mi, orí mi ní ìrò lòṣì, wo mi ìwo lẹ̀kẹ̀ lọ́wọ́. Aṣọ rèé.
Ẹ á ti rí.
Mi ò ń ṣe lòṣì.
Ilẹ̀kẹ̀ mọ̀lẹ́bí tó wà lọ́wọ́ ẹ bá yá, olórí ẹbí ya wá gbà padà.
Ẹ wo ṣé ẹni tó ń bá ti ń gé yín lọ́wọ́ báyìí, ẹ yé máa bọ̀rù ká mọ́.
Má dà lóhùn.
Nǹkan tá a fẹ́ lọ ṣe kò kàn yín. Ṣé rí èèyàn kan lábẹ́ lẹ́ràn ọgbẹ́? Ó dẹ̀ ní nǹkan tá a fẹ́ fi ṣe. Nígbà tó wá kọ̀, káwa kò tètè rí. Ìyẹn làwa ṣe ní òkè ẹ̀ tí kò fẹ́ ṣídìí. Káwa náà lọ bá òkè fúnra wa.
Kálọ̀.
A dẹ̀ fẹ́ fi ṣe nǹkan ni.
N tẹ́bi sáà máa sọ fún yín ni pé ẹ rọra ṣe. Ẹ rọra ṣe o.
Ó ṣàfùjáde.
Ó ṣe fi ilé ẹ̀mú là ń lọ ni o.
Ẹ rọra ṣe o.
Ẹ ǹlẹ́, ẹ kílé.
Ìwọ náà máa bínú sí i. Èèyàn ńlá ni wá. Èèyàn ńlá ni wá.
Akínyàn máa rẹ̀ díẹ̀díẹ̀, máa rẹ̀, ṣùgbọ́n màmá tiẹ̀ lẹ́yìn, èsì nǹkan kan mọ̀.
Ọjà máa lọ. Ẹ àríjà ìwọ́dà ìwọ́dà.
Akínyàn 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 kò ṣe nǹkan kan. Akínyàn, kí ló ṣe fún wọn? Kí ló ṣe fún wọn?
Tó bá kọjá ibi tó wà ń, bó o bá èdè kọjá ibi tó wà ń fìbọn fọ́ orí rẹ̀ dànù.
Ẹ ó dà do èsì máa ṣẹlẹ̀.
Ń bẹ́ẹ̀ rò pé ẹ lè sáré tayọ afẹ́fẹ́, abẹ́ rò pé ẹ lè fò kẹ́ ẹ kọjá ẹyẹ lójú òfurufú.
Àwa kò ṣe nǹkan kan. A kò ṣe nǹkan kan.
Ẹ wẹ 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 obi ẹ obi lè bá tẹ̀ máa kú àmọ́ kú tó máa pààyàn. Ẹ jẹ́ ìléwà látọ̀rọ̀ àwọn ọmọ tá a ṣe gbogbo àwọn ti fi yílẹ̀ káàkiri kí la ṣe?
Àti sáré gan, àwa kọ́ la ṣe.
Àṣà àlàṣẹ ni.
Ẹni tó sọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́ o.
Àfẹ́ gbọ́.
Ẹni tẹ̀yìn ránṣẹ́ kú sí olóránṣẹ́ kú padà sí yín o.
Ẹ ṣe àwa.
Tani?
Ẹ ti ṣe èèyàn mu.
Kò sí nǹkan yá ṣe. A kì í bá yọ̀ jà.
Ẹgbẹ́ ní sàn tálẹ̀ yín sọ fún pé yóò kú toyúntoyún láàrin ìjọ 7.
Gbàgbélé dàfa, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé o, àníwá yìí tì, ẹ pẹ́ fún wa. Ṣẹ́ra wo nílẹ̀ a máa bá yín ṣe o. Ọkùnrin ṣàṣetì, ṣẹ́ tó ti parí báyìí lọ́wọ́ gbé wọ́dọ̀ yín. Ẹ àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ àti dè èèyàn. Àwa rèé o, tá a sunkún wọ́ bí tá a ti rẹ́rìn báyìí o. A kàn mówó náà owó ní, a kàn ṣe bó ṣe wà káàkiri náà abúlé, ògbó ẹ̀ dùn.
Akínyọ̀, ó tún dùn yìndìnyìndìn, ó ṣe gbẹ. Akínyọ̀, ẹ̀dá kò fi ti dẹ̀ tì.
Ó bá dẹ̀ tí owó wà lẹ̀. Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé. Àwọn afẹ́mi múre wọn ni o.
Akínyọ̀, mo kí yín, ọwọ́ yín ò ní tẹ̀sàlẹ̀ àpò.
Àwíṣẹ́, àwíṣẹ́.
Akínyọ̀, àríjẹ, ọ̀rọ̀ kan bẹ tí mo fi pamọ́ fún yín látijọ́ tí ò yé yín, tí mo tilẹ̀kùn rẹ̀ tí ń jẹ́ kẹ́ ẹ rínú rárá, ṣùgbọ́n n ó ṣílẹ̀kùn ọ̀rọ̀ náà fún yín, n ó ṣàlàyé bó ṣe jẹ́ fún yín lónìí.
Ṣé kò lè bí a pé àṣẹ yìí?
Irọ́ o, ẹ ṣẹ̀ mí rárá o, ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ rántí jọ́ tẹ́ wá bá mi tẹ́ ẹ níyà ti jẹ yín ò sì ti ta yín, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ sógun owó? Ẹ rántí jọ́ náà bẹ́ẹ̀ rántí?
Ìgbà tó tún pọ́n wá.
N ò sì ṣe owó fún yín jọ́ náà o.
Ṣé ẹ kàn fẹnu lásán bá wa sọ̀rọ̀ látijọ́ ní àbí kí?
Àríjẹ ní sùúrù o, àwọn agbélé dàfa. Ẹni ẹ̀ṣọ́gun owó fún wa.
Ajẹ́ ń lù ó ń dún, à ń kọ́wọ́ bọ̀ àmọ́ ó jáde. Gbogbo abúlé yìí ọ̀dà wà mọ̀ pé olówó àwọn ọ̀dọ́ olówó rè ibi tá a bá dé wà máa ń náwó à ń gbá ìgbákù lọ́wọ́ wọn mọ́ àní ẹ̀ lọ náà ibi báyìí ló ṣe wá ṣẹlẹ̀.
Oògùn owó ṣíṣe ó ní í ṣe pẹ̀lú ọjọ́ orí, bẹ́ẹ̀ ló ní í ṣe pẹ̀lú kádàrá. Èèyàn tí kádàrá rẹ̀ ò bá rọ̀ mọ́ oògùn owó tó bá lọ fagídí ṣe, irú wọn ní máa ya wèrè lọ́sàn-án gan o. Irú wọn ní máa sùn tí wọn ò ní jí mọ́. Elédùmarè ò ní jẹ́ ká wò ríru ẹ̀ o.
Àwíṣẹ́.
Ẹ̀mí yóò sì gùn.
Àṣẹ, àṣẹ.
Èmi ò ṣògùn owó fún yín o.
Kí láwa ń lò bá ṣe ń lò ó ń dún, bá ṣe ń kọ́ bọ̀ báyìí owó làjọ jáde ànáwó yàfùyàfù fọmú èèyàn.
Wọ́n ṣàlàyé fún yín. Ajé onísọ̀bòjì ògúngúlùsọ̀ yálé mi wá wá jẹran ọ̀gẹ̀dẹ̀. Kí lajé jẹ lójú fẹ̀ tí fi yálé ẹni ọ̀gẹ̀dẹ̀? Lajé jẹ lójú fẹ̀ tí fi yálé ẹni ọ̀gẹ̀dẹ̀. Ajé ni mo ṣe fún yín o. Ajé ńlá ògúngúlùsọ̀ òun ni mo gbélé yín lọ́wọ́. Òun ló gbélé yín lọ́wọ́. Ẹ rí i pé látijọ́ náà ẹ̀ ń rọ́wọ́ mú, ẹ̀ ń róúnjẹ jẹ, ebi ò sì pa yín mọ́. Ọ̀rọ̀ mọ́ kádàrá yín ni. Bí ò bá rọ̀ mọ́ kádàrá yín ni, ẹ wò, ebi ọ̀pá yín, ojú yín ọ̀yọ́ sọ̀lọ̀sọ̀lọ̀ báyìí.
Ọṣẹ kongi ẹ̀.
Ẹ ṣe kọ̀ǹgì ògbó kọ̀ǹgì kọ àbúrò wa ọ̀nà ọ̀ṣájé.
Ṣé ìṣe pé o ti mọ nǹkan kó tó dé yà yìí?
Ẹ má dà ló jàre ìlò tí mọ̀kútù má tàkùn sára jàre.
Ẹ wá gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ ká fàwà dálẹ̀. Ó ní kìlọ̀ o.
Bàbá Gbélé dàfa, ṣé ajé tí máa ń ní kìlọ̀ ni?
Kí ni ìkìlọ̀ tó tún wà ń bẹ̀ gangan náà? Ẹ sọ fún wa.
Ẹ káre. Wọ́n ní agbọ́ngbọ́n wọn lóde Èdò, àgbàyàgìdìyà wọn lóde Ìjẹ̀ṣà, ọkùnrin yàngìdì yàngìdì ni wọ́n ń tì láti pa. Adíá fún òyìnbẹ̀fún tí ó bulẹ̀ olúworoko. Wọ́n ní kó beégún lé, ó beégún lé, ẹbọ rẹ̀ òfin. Wọ́n ní kó bó sọ́jà, ó bó sọ́jà, ẹbọ rẹ̀ ò gbà. Wọ́n ní kó bọrí, ó bọrí, orí pa. Wọ́n ní kó bọlẹ̀, ó bọlẹ̀, ilẹ̀ dálu. Wọ́n ní kó bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹnu. Ó lòun mọ̀ pé bàbá ẹni légún lé, òun mọ̀ pé ìyá ẹni lò sọ́jà. Òun mórí lórí, òun mọ̀lẹ̀ nílẹ̀, ṣùgbọ́n òun ọmọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Ǹjẹ́ kí ní jẹ́ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́? Ẹnu ẹni ní jẹ́ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Kí là ń bọ nífẹ̀ẹ́ ẹnu ẹni? Ẹnu là ń bọ nífẹ̀ẹ́ ẹnu ẹni. Kí là ń bọ nífẹ̀ẹ́ ẹnu ẹni? Ẹnu là ń bọ nífẹ̀ẹ́ ẹnu ẹni. Ẹnu ò ní pa mí, kò ní pa yín, kò ní pa kankan nù wa.
Àṣẹ, àṣẹ.
Ó túmọ̀ sí pé kẹ́ ẹ lọ sọ ẹnu yín. Ṣé ẹ rí ipò tẹ́ ẹ wà yìí? Ẹ ti wà nípò alágbára, ẹ ti wà nípò bọ̀rọ̀kìnní, kò sí ní tẹ́ ẹ náwó síbà tẹ́wọ́ yín ò tó mọ́ báyìí o. Mo wá fẹ́ kẹ́ ẹ fi pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kùtù kẹ́ ẹ fi ṣe o. Ó ṣeé ṣe kẹ́ ẹ délé fàájì kí wọ́n mọ oríṣiríṣi ọ̀rọ̀ sí yín, ẹ gbọ́dọ̀ fèsì o. Mo fẹ́ kẹ́ ẹ fi sùsùn, kẹ́ ẹ fi para, torí pé kí ni kẹ́mi yín ó lè bá a gùn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ rẹ o Akínyọ̀, ọ̀rọ̀ rẹ délẹ̀ yìí o. Dédé nǹkan yẹn sọ yẹn, ìwọ ló bá wí o, ìwọ lọ̀rọ̀ yẹn bá wí. Torí tá a bá ti jáde lẹ́sẹ̀ yìí, wọ́n máa sọ̀rọ̀ kiri ṣọṣọ, ìwọ ló máa ń sọ̀rọ̀ jù. Wo bí wọ́n bá pé kí n má sọ̀rọ̀ látòrè dé 20 ọdún máa dòdì wá, n kò ní sọ̀rọ̀ fún n kò.
Àríjẹ, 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 àríjẹ. Ìgbà tí bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ọ̀sẹ̀ táwọn gbé fún wa pé ọ̀sẹ̀ ajé wa abuwẹ́ni abuwẹ́ni ẹ̀ bó ṣe rí. Ó tán o, ó tán o, àti kò falẹ̀ fa ti ṣe o. Ibi tó ti wá fún wa ní kìlọ̀ pé káṣọ ẹnu wa, o ti sọ̀rọ̀ sí mi tí mo jẹ́ èèyàn rẹ.
Mo ti sọ lẹ́sẹ̀ yìí.
Ẹ wọ́n ojú ìsọ̀rọ̀ ohun ó dójú ní.
Lẹ́sẹ̀ yìí.
Ẹ dákẹ́jàre. Ẹ̀yin méjèèjì ni mò ń bá wí o, wọn ò bẹ́ẹ̀ nìkan wí o, bẹ́ẹ̀ wọn ò nàkásẹ́ nìkan nù yín. Ẹ̀yin méjèèjì, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ wá máa lọ.
Ẹ wọ sí jàre bàbá gbélé dàfa àárí pẹ́ ẹ wò tí ìṣẹ́ tá à ń wẹ̀ ó ti ń tọ́ dẹ̀dẹ̀ bá ṣe mi.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.
Ẹ gbọ́dọ̀ wálẹ̀, ẹ gbọ́dọ̀ wálẹ̀.
Orí ẹ̀sán, orí ẹ̀sán.
Ó ṣe kò gẹ́ wa ẹ.
Ẹ wò, ẹ wò, Akínyọ̀ ni ẹ̀mí kọ́ àríjẹ́ lè fi.
Ẹ jẹ́
Gómi tó wà, bó bá kọjá bẹ̀, gbà ló gbà lórí rẹ̀.
Ó ṣe kò gẹ́ wa ẹ ṣàánú àfúyín lówó, àfúyín lówó.
Ẹ wò, à ń bá àṣẹrẹ́ wa.
N ò lọ́ta tí mo fẹ́ fi ṣòfò láàyè o. Ẹ bọ̀ wọ́n.
A máa fún yín lówó.
Àríkẹ́ ní sùúrù lọ.
A máa fún yín lówó.
Àná ọmọ mi yóò bá fùrọ̀ yálà yá yín. Nàǹgá sí yín.
Akínyọ àríjẹ ṣẹṣẹ ráyé o, ṣe rí nǹkan ẹ ò fàájì, ẹ ò bí fàájì bá yín dé. Bí ẹ bá ti wàá mú ọtí láàmú yó, ṣe bí yẹ kẹ ẹ gbá lọ kẹ lọ sùn lé, ẹ wá sùn nu kòtò. Ẹ wò yẹyẹ, ṣe rí bẹ́ẹ̀, ẹ rí bẹ́ẹ̀ bára yín dé, ẹ wọ́n sí ẹ sáà ìdílé ẹja wọlé. Àríjẹ ọtí tí wọ́n mú pọ̀. Akínyọ, Akínyọ, ọmọ ìdákẹ́. Ta ló ilé wò? Kójú mọ́ rí ibi gbogbo ara lògùn ẹ o. Ẹgbẹ́ gbogbo yà dúró.
Ọkùnrin ń wò ó, wọ́n ń ráwọn ń ṣe ká má ríṣẹ́ òun jẹ́. Bí wọ́n bá ń rákòlò ńkẹ́lẹ́ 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 báyìí, wọ́n ti dọ̀rùn alákejì.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ ní báyìí.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, gbogbo ẹjọ́ tẹ̀ ń ro èmi ò rí sí o. Ọjọ́ òṣìṣẹ́ musolókun dára ló ń ka mọ́ lọ ni, torí iṣẹ́ rẹ̀ nìkan kọ́ ni iṣẹ́ tá a ṣe.
Ohun tí ń gbìyànjú àti sọ ni wípé owó wa tó kù kó bá a gbé kásìmọ́ lọ.
Ọ tó bá jẹ́ pé nítorí owó yín ni mo ti ṣètò rẹ̀ sí àyìn. Owó yín rèé.
Àníṣó kí n máa wo pàkọ́ rẹ báyìí.
Ó sì dán lójú kó pé síbẹ̀.
Ó pé pérépéré.
Bí ò bá pé pàṣán ta iná yálé ni kó má yẹ pàfi ìnà ìyàwó rẹ o.
Ó pé. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ̀yin olórí ibú. Ẹ rò pé ẹ lè pàyàwó mi toyúntoyún kẹ́ ẹ mú jẹ, ẹ lè mú jẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́ kúkú, àwọn òbí rẹ̀ á sì gbọ́gbọ́n sísi. Ohun tí mo ní ni mo fi jàun. Ẹ wo àkútúkú yín lọ́nà ọ̀run. Ẹ̀yin àtìyàwó mi ẹ lọ rèé máa yanjú ẹ̀. Ẹ bẹ́lẹ́dùn àbá wa wò pé mi ò ṣe é dáa, bàbá dọ́run á máa tún dá.
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá Sọlá, má pe èṣù lólè o, má sì pe ifá lékè, kọ́ mọ́ wojú ọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́. Láì sọ méke, irú àjálù burúkú báyìí ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ rẹ, ó sì dákẹ́, ó sì ń gbà á mọ́ra bẹ́ẹ̀. Ìwọ ọmọ pé bóni ṣe ní ọ̀la lè mọ́ rí bẹ́ẹ̀ ni mo babaláwo dífọ́ ọ̀rọ̀ ọ̀run ni. Ọwọ́ á dákẹ́, gbogbo ẹ̀ ń bàjẹ́ lójú rẹ báyìí.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́.
Ọba ni kò tí ì bàjẹ́, n ó júwe ibì kan fún ọ. O ò sì gbọ́dọ̀ sùnà kó má jẹ́ ọpẹ́, kó tètè jára mọ́rọ̀ ara ẹ̀. Kọ́ mọ́ di pé ọ̀rọ̀ tá a rò pé àgbò ní ó bí kọ́ wá rè bí ewúrẹ́. O ti gbọ́? Tó o bá ti débẹ̀, dákọ̀ mi kó lé mi tì mí àgbàlẹ́ ọlọ́fà náà. Alájìgà oògùn ọ̀wá àràwí ẹni ọ̀wáyé dáràn lọ́rùn ọ̀wá. Gbogbo kó o tó débẹ̀ o ti mọ ń tó ṣẹlẹ̀. Kó o tó sọ̀rọ̀ o ti mọ ń tó sọ. Kó o tètè káyà tètè pakítí mọ́ o, kí nǹkan má bàjẹ́ kọjá bí tó bàjẹ́ mọ́ yìí o.
Mo ti gbọ́, ẹ ti ta mí jí, àmọ́ kí ló tún kù? Èmi mò ń tún wá ká.
Jẹ́ n sọ kinní kan fún ọ. Sórí àwọn bàbá tó ṣe àwálẹ̀, táwọn bá tún sọ ìrírí tí wọ́n rí nílé ayé yìí, àwọn ò tún ní ti á kéré. Ẹni tó ní tòun pọ̀ tó ń ronú, tó bá rí tẹlòmíì yóò tún yin òrìṣà òkè. O ti gbọ́? Nǹkan ìbàjẹ́ o. Tí Olódùmarè ọ̀bá ìgbà ẹ̀mí, ìrètí sì ń bẹ lọ́jọ́ iwájú tí mo fẹ́ kọ́ ọmọ nù. Ìwọ ni ń bẹ mọ̀nàkàì, ìwọ ni kọ́ pakítí mọ́lẹ̀, àtúnṣe tó bá wà ń bẹ ká ṣe kó kú òun bẹ.
Ṣé ń gbádùn mi? Wọ́n ní iye kan alábàáwọn ojú mẹ́ta náà lọ. Yánníbo, ìyèrè àtìjàpá gangan fúnra rẹ̀. Ó dá mi lójú pé bẹ́ẹ̀ bá fẹ́ràn Ṣọlá yìí ni ẹ ní mú wá sọ́dọ̀ mi. Ẹ wò, ṣẹ́gbó tọrọ. Ṣé ẹ fẹ́ kí n fẹ́ kọ́ taná fún yín? Ṣé ẹ rí Ṣọlá tẹ̀ ń wò yìí? Wọ́n fi yé mi pé bẹ́ẹ̀ bá fẹ́ kí Ṣọlá ó lówó lọ́wọ́, kó lẹ́sìn lẹ́ẹ̀kan bíi tiyín kẹ́mi tòun náà gùn, kò lè bá wa gbélé yìí o. Tó bá gbélé yìí kò lè lówó lọ́wọ́ o. Kò lè rí bá ti ṣe, kò lè rọ́nà gbégbà. Gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe lọ́dọ̀ àwọn ọmọlẹ̀, wọ́n fi yé mi pé Ìsọ̀lọ́ kù ńlẹ̀ yìí. Ìlú òdì kejì òun ni Ìsọ̀lọ́ gbà lọ. Ibẹ̀ lẹ̀mí tòun náà ti balẹ̀ tí ó fi bá yín tẹ́gbẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ abágbélé dàfa, ẹ ṣé àdúpẹ́, ẹ pẹ́ fún wa.
Ṣẹ́rẹ́ yẹn àgbà náà lẹ́bọ̀ tẹ́ni bọ́rọ̀ bá dàrú báyìí, tó bá dàrú, tó bá dàrú, ó ní bẹ́ẹ̀ ṣe máa tó. Ẹ bá mi tó ayé rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Àwa là ń bọ̀, wọ́n máa jẹun, àwa ni. Bó fẹ́ raṣọ, àwa ni. Bó wà nílé ẹ̀mú báyìí, àwa là máa fún lẹ́mu. Bá fẹ́ ṣe kọ́lé ayé ẹ̀, àwa là ń ṣe fún n kò ṣèrègùn o.
Ó ti ń ṣe.
Ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀. Akínyọ ò ní sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ tó sọ tó parọ́. Bàbá, ṣé ẹ̀rí Ṣọlá yẹn ń wò yìí? Ọmọlẹ̀ yìí wà o. Ibà àforí ẹ̀ sọlẹ̀ sí rè o.
Ibi tó bí sí rè.
Tó bá wá pọ̀ sókè rájà, àrídájú wo ló wà nínú pé ibi tó lọ yẹn ó máa là, ó máa lu, ó máa lówó lọ́wọ́.
Ẹ mọ̀ tún káwọ́ àkàsẹ́yìn mọ́. Ẹ mọ̀ mí lánàá kó tó dòní. Agbélé dafa ni mí, agbẹ́yìn kò lè mọ iye odù tó wù. Ẹ wo, mo sa fọlá níbú, mo sa fọlá nípa o. Èmi sa fọlá ó sì ti sọ ọmọkùnrin rẹ̀ léńjẹ léńjẹ. Ẹ wo, bẹ́ẹ̀ yẹ bá ṣe lọ là ṣe sọ̀kù ẹ̀. Èmi ò ní parọ́ fún yín o. N táwọn ọmọlẹ̀ ní kí n sọ fún yín, òun ni mo ti sọ fún yín o.
Bàbá, mo ti sọ̀rọ̀ yín, ẹ jẹ́ ń bá yín bẹ́ẹ̀. Ṣé bẹ́yìn àgbà ńlẹ̀ mọ́ sọ pé bẹ́ẹ̀rù bá kókè tó kanlẹ̀, ó níbi àgbé sí.
Bẹ́ẹ̀ni, òótọ́ làwọn àgbà sọ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni mo sọ fún ọ yìí. Wojú mi, ó fẹ́ lówó.
Mo fẹ́ ní bàbá.
Ó fẹ́ fagídí lówó.
Mo fẹ́ ní.
Ó fẹ́ fagídí lọ́lá.
Kí n sáà ti lówó.
Ó fẹ́ fi wàdùwàdù rédà lórí kọ́.
Tó bá gbà bẹ́ẹ̀.
N tó bá tẹ̀yìn ẹ̀ yọ, sẹ́mi rẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí kéwọ́ wà lára yín.
Ah, owó ọ̀rọ̀ owó lásán.
Ẹ̀bá fín ẹ̀bá dà, orí rẹ̀ kò ní gbà bọ̀dé. Òun náà ó di ọlọ́lá nìyẹn o.
Akínyọ̀.
Ẹ́?
Gàyà tún pọ̀ sí o.
Ó pọ̀ sí àti ní mẹ́ta.
Àdì mẹ́ta rí yẹn, wọ́n bí èṣù dá.
Ẹ ṣe bí lọ. Ìṣọ̀lá.
Ó ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀.
Kíni?
Ìjọba ní ṣe, mo ń ṣe lọ́wọ́, mo ń ṣe lọ́wọ́, ẹgbẹ́ mi ti dákẹ́.
Ẹ Ìṣọ̀lá ní dódódódódó, wọ́n kí ló ṣe? Òṣùkú. Ó tó jáde, ṣé ò sọ fún ẹ? Ó náà fẹ́ náwó, ó fẹ́ náwó, mo tó máa gbà, ó kò kọ̀, ó máa náwó. Ẹgbẹ́ wa aláìsí wa bẹ̀rẹ̀ sí ní sunkún, òsùnkún fọ ọfọ dànù. Kí ló ṣe? Àwọn táwọn wọṣọ gidi lára abúlé, àwọn bẹ̀rẹ̀ sí ní wọṣọ dúdú kiri tó ìtọ̀rọ̀ tiẹ̀.
Akínyọ̀, ọ̀rọ̀ rẹ̀ délẹ̀ yìí o. Lẹ́ẹ̀sẹ̀ kó ló kó fẹ́ ṣẹlẹ̀ lẹ́ẹ̀sẹ̀ iná.
Káì! Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ní tí ó ṣẹlẹ̀ gan-an ló ti ṣẹlẹ̀ o. Abojọ́ òsì lọ́rùn ọ̀pẹ. Ibi téèyàn bá bá gùnkùn báyìí báyìí náà ni ó bá sọ̀kalẹ̀.
Bàbá, ẹ sọ fún mi tẹ́lẹ̀.
Gbẹ́dẹ́sọ̀.
Ẹ sọ fún mi.
Àfipá lọ́wọ́ ìkádùn. A fi wàràwàrà lọ́wọ́ tí sọlọ́gun èé dọ̀la. Ǹjẹ́ bó pẹ́ títí wọn ò lówó. Wọ́n bẹ lábà tí wọ́n ń jẹ sunsun. Ọjọ́ ẹ̀san ò lọ títí kọjọ́ rodún ni. Adíá fún Adigunlà tí ó digun ṣèṣe. Kè pẹ́ bẹ́ẹ̀ ní ìjìnà. Ẹ wá wo fáwọn kì í bí ṣe ń ṣe. Ifá dí àwọ aláṣẹ ọ̀pẹ àbíṣẹ́ wàrà. Ìṣọ̀lá o! Ìṣọ̀lá.
Bàbá.
Etí rẹ mélòó?
Méjì ni bàbá.
Kí ló fi ń ṣe?
Mo fi ń gbọ́rọ̀.
Wòmí, eyín ò gbọ́dọ̀ kẹsẹ̀ bodò kó tó máa pariwo òtútù. Èèwọ̀. Wòmí, ó wà padà lọ sínú ilé báyìí. Aṣọ dúdú tí mo fún ọ, òun gan lọ́lọ́ rẹ̀ fi kó nǹkan ẹ̀gbin tí ń bẹ lára rẹ̀. Kọ́lọ́ rẹ̀ mú wọn ní kíákíá ní wàrà ṣèṣà. Ó ti lọ.
Wọlé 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 lọ́pàdé tutù.
Ẹ ti lọ. Orí rẹ̀ ọ̀dà láì.
Ẹ ní bínú ni.
Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ lówó? Olóòfẹ́ lọ́lọ́ olóòfẹ́ lẹ́mìí gígùn. Ẹni tí ó jẹ inú àpáta Olúwa rẹ̀ ò ní wẹnu àké.
Bá wa. Ẹ ní bínú jàre. Ẹ má bínú o.
Ẹ kó ètùtù, ètùtù àgbà o.
Ẹ ní bínú wà o.
Àríjẹ.
Akínyọ̀.
Ṣé nípa ọmọ yìí kò nẹ́mi? Ọjọ́ kìíní àtà mú wa bí tó ń parí pé èsì tó bá fẹ́ ṣẹlẹ̀, ọkọ tó ń gbé, òun fẹ́ náwó, òun fẹ́ náwó, kò bá jọ̀wọ́ ẹ̀yọ́, òun máa ní. Bóun kọlu létí, òun máa ní. Ó fẹ́ náwó, ó fẹ́ forí wórí.
Ṣé o rí nǹkan tẹ́mi tẹ̀ ń rò lọ́jọ́ yẹn ni pé ayé ẹ kí o ó láyà pọ̀ o, máa gbé ń fẹ́ lówó ni n kò tiẹ̀ fẹ́ kọ́ nǹkan yóò máa ṣẹlẹ̀ kí n ṣáà ti lówó, kí n ṣáà ti lówó.
Bàbá, ìyún ni pé Ìṣọ̀lá ló pẹ̀gbọ́n ẹ̀.
Ìṣọ̀lá ló pẹ̀gbọ́n rẹ̀ tòró kanjú wowó. Ó gbọ̀nà ẹ̀bùrú pinlẹ̀ ọ̀la láì mọ̀ pé tádàrá Táyé yàtọ̀ sí ti Kàǹdé.
Kò tiẹ̀ wá yé mi mọ́. Ọ̀dà bàbá. Ó tún ṣe wá jẹ́ tó jẹ́ pé gbà tí ó ti pẹ̀gbọ́n ẹ̀, ìyá wọn tún kú, òun náà tún ya wèrè. Kí ni mo ṣe? Kí ló tí báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò lè mọ́ rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ tóun náà gbé rèé.
Olódùmarè o, ibo lójú rẹ wá o? Mo pẹ́ lónìí kó dá mi lóhùn o. Ah, mo mọ̀ pé létí gbáròyé ni Olódùmarè dá mi lóhùn. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú Àdùkẹ́ ọmọ mi. Ah, bí bá ti ń bọ́jọ́ bá ti ń yọ báyìí ni kò máa bọ́jọ́ yọ. Bóòrùn bá ti ń wọ̀ ni kò máa bóòrùn wọ̀. Ariwo ẹkún ni kò máa sọ nínú ilé Olúwa rẹ̀.
Àwọn tó bá jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ pátápátá, bó bá ní ìyá kíyà rẹ̀ ó kú, bó bá ní bàbá kí bàbá rádaràdá rédèrèdè ni kò gbẹ̀yìn ayé ń tọ̀hún. Òun náà gbọ́dọ̀ kíjẹ́ kó náà kú bá já sí ẹkú tó ń tó gbòòrò, kó kú bá gbọ́ ṣẹ́kú tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé inú obìnrin ló ti jáde, gbogbo tí mo wí lónìí dandan ni kò ṣẹ o. Gbogbo tí mo wí lónìí dandan ni kò ṣẹ. Ègún tí mo gé lónìí kàṣà ìgbà, èpè tí mo sá lónìí kàṣà ìṣẹ́, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú Àdùkẹ́ ọmọ mi, kó náà kú bá já sí ẹkú tó ń tó gbọ́rọ́. Àtọ́hún àtìyá àti bàbá rẹ̀, gbogbo wọn náà wọ́n mọ sunkún nù ìdílé wọn ni. Ariwo ẹkún ọmọ sọnù ìdílé wọn ni.
Bàbá, iṣẹ́ ayé lèyí o, Ọlọ́run. Òun náà bu kànjàn.
Bẹ́ẹ̀ ni, àṣẹ ẹnu ìyàwó rẹ lásán ń ṣe ká tó wá sọ pọ́rọ̀ ẹnu rẹ̀.
Bàbá, kí wàá lọ́nà àbáyọ?
Kò sí ṣíṣe, kò sáì ṣe, torí kúrùn lórí ìwọ gan tó dúró yìí.
Bàbá, èmi ikú?
Bẹ́ẹ̀ mo wí.
Ẹ dákun, ẹ má jẹ́ n kú, ẹ ṣàánú mi.
Ẹ̀wọ̀n wà ní ikú. Nígbà tí dọ́dọ̀ èmi òkòkò mẹ̀sí ajímútábà oògùn. Ṣáàgìrì làgìrì èmi aláàánú èèyàn tí fi májèlé rò fọ́. Wòmí wò, ọ̀ ní kú. Ọ̀ ní kú.
Awo, o ṣé, mo dúpẹ́ o, o ṣeun, yóò mọjú ọ ṣe, ò ní ṣìṣe. Sórí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kò sẹ́bi lọ́wọ́ ẹnì kankan. Èmi lelétí kunkun, torí wọ́n ti wí fún mi látọjọ́ tó pẹ́. Wọ́n ní kí n fìlú lẹ̀, wọ́n ní ire gbogbo tó mi lọ́wọ́ ń bẹ̀, àtèmi àti baálé mi. Ṣùgbọ́n mo kọtí ikún, mo kọtí ọ̀gbọ́n ìṣẹ́bọ. Fúndìí èyí ńkọ́, bí baálé mi bá fẹ́ kí ire gbogbo tó ń lọ́wọ́, ó di dandan kó fìlú yìí lẹ̀, kó lọ sílùú mi jìnnà réré. Gbogbo ohun tí ń fẹ́ pátápátá yóò tó lọ́wọ́ ń bẹ̀, torí wọ́n ti sọ fún mi tipẹ́ pé kí n fìlú lẹ̀. Àìgbọràn ló kó bá mi. Ṣọwárí lórí ọ̀rọ̀ ti ọmọ mi Ìṣọ̀lá. Àtúnṣe ò sí lọ́wọ́ mi o. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni mo lè ṣàtúnṣe ayé rẹ̀. Olódùmarè nìkan ló lè ṣàtúnṣe ayé rẹ̀. Tó bá wù fí Olódùmarè pé kó gbádùn, yóò ṣàtúnṣe. Wọ́n ètò jẹ́ pé bákan náà ni, ṣùgbọ́n àtúnṣe kankan ò sí lọ́wọ́ mi. Ọwọ́ Elédùà ló wà. Ó dàbọ̀.
Ẹ̀yin káàrí obìnrin rere lọ́ọ́ fọwọ́ rọgí ìgbàgbé. Ẹ̀yin bàbá Àdùkẹ́ o, bàbá Àdùkẹ́, etí rẹ mélòó?
Ẹ mò ń jẹ́ méjì ni.
Kí ló fi gbọ́?
Ọ̀rọ̀ ni.
Wòmí wò mí gbóná ìpẹ́ lẹ́nu o, ọwọ́ ò sì pẹ́ńsà kéèké. Bí mo ti ń wù ọ́ yìí láti ìṣẹ́jú yìí lọ, ọ́ fìlú yìí lẹ̀ láì dúró mú kankan bí ti wù ọmọ.
Kí n fìlú lẹ̀.
Àyànmọ́ rẹ ni, kádàrá rẹ ni. Ẹni ń ṣeré kó máa ṣe lọ o, ẹni sì ń ṣèkà kó máa ṣe lọ. Àtẹ̀sán àti re àti bí kò séyìí tí gbé o. Ẹ já ṣàwárí ara wa, ká mọ irú èèyàn tẹ́lẹ́dùn á dá wa, ká má bàa sọnù, ká má bàa ṣẹ̀ṣẹ̀ gbé. Ó dìgbà.